Amen. Act about with 42s. That combination. Tó bá fẹ́ béèrè mi, béèrè mi lọ́wọ́ aya mi. Aya mi ló ń dín kàrà yẹn, ọmọ mi ló ń wa kẹ̀kẹ́ lọ. Lórí ekuru wọ́wọ́wọ́, mo ti àdóbé o. Lórí ekuru wọ́wọ́wọ́, mo ti àdìsàn ní adé o. Back in the days when we start the game, nígbà yẹn adẹ̀ṣìkéré. Àtàrí ní tìbí àti kàbàṣà máa fi make me, then nobody knows me. Ẹrù bàmbàm, household name now. Too fat, hold the game down. Bó ṣe tóbi tó, ló ṣe kọrin tó, àbínú ẹni. No need to frown now. Ọmọdé àná ó ti dàgbà, ó ti gúnyán, ó ti dálékọ́, ó ti dálékọ́, ó ti dálékọ́. I have DMG record is looking for you, looking for you, for you. The address is simple. Let me give them the clue. I will do anything for you. Africa is the best, you are one of the best. Tó bá fẹ́ béèrè mi, béèrè mi lọ́wọ́ aya mi. Aya mi ló ń dín kàrà yẹn, ọmọ mi ló ń wa kẹ̀kẹ́ lọ. Lórí ekuru wọ́wọ́wọ́, mo ti àdóṣe o. Lórí ekuru wọ́wọ́wọ́, mo ti àdìsàn ní adé o.
Too fat, Babala. This is how I've been from days I the way Patala. You don't know me, you talk about me. You said it when you were still in kindergarten. See, I had a dream to be the cream de la cream, I make you all scream. You used to know me with Sparkle, Kabasa, Ajasa, Coditins Collabo. But you went way back to the Bleak Black Brothers and Smiling at Soldiers. To the days where men were boys, to days where this raps were just began. So I been kicking it for too long, so you wanna battle with me, you better speak up. Speak before shell toes and big coats. When your elder brothers were rocking to disco. So don't you blow like a mofo. Ask before you dare talk to El Nino. Hey, T-Poto, El Posiwa, El Oshe photocopy before you can rock me now. Come on.
Tó bá fẹ́ béèrè mi, béèrè mi lọ́wọ́ aya.
Ẹ ìwọ ọba mi àbí kí ló pè ìwọ? Ìwọ ìwọ ọba mi àbí kí ló pè? Máa ṣọ ilẹ̀ ìwọ.
Kí ni problem yìí?
Ayọ̀ mi fi sílẹ̀, màá nà ẹ́ fi mí sílẹ̀.
Mo ní kẹ́ fi ayé sílẹ̀ nínú ilé mi. Ẹ ṣe ní ìyá.
Akọni mi, wo bí ìyàwó ẹ̀ ṣe ń ṣe mí, wo bí ìyàwó ẹ̀ ṣe ń ṣe mí.
Wait, ìwọ tó jẹ́ ìyáálé ilé yìí. Àgbàlagbà ní ọ̀nà ó yẹ kọ́pọ̀lọ́ lè pè é. Ò ń bárò ọmọ kékeré báyìí. Ò ń bárò ọmọ kékeré.
Ó ti jẹ́ mi, ó ti jẹ́ mi, ó ti máa gbèsè yìí àbí?
Kí ló fẹ́ ṣe?
Ó ti máa ti fọ́ orí Tinúkẹ́ pẹ̀lú ọmọ àlè. Àwọn tó wọ́n sọ fún ẹ.
Mama, má try what is not o.
Ah! She's not pretty.
Don't say.
Ah, wọ́n ti go Google.
Don't say. Don't say that.
Kọ́kọ́rọ́ mọ́tò! Kọ́kọ́rọ́ mọ́tò!
Nǹkan mọ̀ tí kí wà, nǹkan mọ̀ tó wà, nǹkan mọ̀ tó wà, nǹkan mọ̀ tó wà.
Ọ̀gá!
Nǹkan mọ̀ tó wà.
Ọ̀gá! Yẹ! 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 Madam Tẹ̀sán.
Ọlọ́pàá sọ!
Everything máa wà okay. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbọ̀n káàkiri mi ò láìkẹ́. Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó kẹ́ jẹ́ ká ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí ṣe ṣe ti gbọ́.
Ọmọbìnrin kò burú.
Ok, nǹkan tó wà bá mi ṣe ni pé bá mi sọ fún àwọn madam méjì tó wà ní reception kó wá sí ọ́fíìsì kó wá rí mi.
Àwọn tó wà reception. All right, sir.
Ọ̀rọ̀ ṣe mi. Kó ṣe kí àwọn lọ bí sí.
Ẹ kú jókòó máa.
Dókítà ní kẹyẹ nípa wọn. Ṣé mi? Ẹ ẹ èmi ní gàrí. O ṣe máa jẹ́wọ́. Èmi ṣe bẹ́ẹ̀ mi ni. Ẹ̀yin méjèèjì. Ìwọ ni next of kin. For what? Èmi next of kin wọn èmi lọ́yìn láti
Èyí abẹ́rẹ́ pé wàhálà ń ṣẹlẹ̀ nílé ayé yìí. Ẹ wọ àwọn obìnrin méjèèjì ni wọ́n jà nílé débi wípé wọ́n la nǹkan mọ́kọ wọn lórí, wọ́n tún wá dé hospital, wọ́n tún jà.
Ọlọ́run máa ṣàánú fún mi. Aláwọ̀ dùn mí kẹ́mi kì í ṣàbúrò máa yẹn. Báyìí pé mi làbúrò máa yẹn ni wò ó, máa ti wá nǹkan ṣe sọ̀rọ̀ wọn. Lákẹ́gbọ́n mi, máa ní kó lé wọn dànù. Tó fẹ́ pa wọ́n ni.
Nọ títí ah, ẹ̀yin jẹ́ kí dókítà gba ẹ̀mí ṣé dókítà ní kí ẹ bá ń ṣiṣẹ́ ti ṣe tán.
Ẹ kú jókòó sà.
Ok, madam, ẹ jókòó.
Wọ́n lè fẹ́ rí mi. Wọ́n ní ẹni kì í yọjú sí i.
Ẹ jọ̀ọ́ madam, ẹ máa fẹ́ jẹ́ kí ẹ lọ ní sùúrù gan báyìí because I'm only láti advise yín as a medical doctor. Ṣé gbogbo wàhálà tí ẹ̀ ń fọkọ yín ṣe nínú yẹn, wàhálà yẹn ti ń pọ̀ jù. Tó wá jẹ́ pé ibẹ̀ ṣe fún ọ̀pọ̀ ọmọ ọkọ yín lórí ìwọ̀n gbàgbẹ́ lọ, kí làbá máa sọ?
Kì í ṣe mi. Òun ni o.
Ìwọ ló fọkàn lórí wa, my friend. Ìwọ ló gbà nǹkan mọ́ lórí. Ṣé rí dókítà, ṣe rí woman yìí very selfish. Àmì ti gbóná jù. Bí ṣe ni àmì gbóná, àmì máa kù máa jọ ni. Tó kọ́ bá ti pé bébí lọ́ní pọ̀ báyìí, wọ́n lè máa bá gbọ́ ẹ̀rọ tó máa ṣe wọ́n lọ gbọ̀n mí, wọ́n lọ gbọ̀n mí. Ó ti wà yẹn. Ṣé ní nǹkan tó kọ́ mi náà wíṣọ̀ mo ní bébí ọkọ mi. Tó kọ́ tó bá ti lè sọ báyìí, ó máa fẹ́ kú mi. Ọba yẹn lè wọ́n lè ní ẹ́ wọ́n lè ní ẹ̀wọ̀ ọ̀dà kan wọ́n gbé kò kí ṣe kó wọ́n jẹun. Wọ́n lè olè ní ẹ́ olè olè tó wọjú tó wọjú. Tinúkẹ́, ẹni sùúrù, Tinúkẹ́, ṣé mi lè pè lórúkọ? Ẹ jẹ́ jọjọjọjọjọjọjọ gbọ́ pẹ̀ lórúkọ, so who are you? Ẹ kò sí ọgbẹ́yọ̀ ní ẹ lọ kọ́ mi fún ọkùnrin gbọ́ràn. Ọ̀sẹ̀ bẹ̀rẹ̀, ọ̀sẹ̀ bẹ̀rẹ̀, ṣoṣo bẹ̀rẹ̀, jẹ́ ká bẹ̀rẹ̀, jẹ́ ká bẹ̀rẹ̀. Kó jẹ́ kó dẹ̀ mọ́ bíbá yìí.
Tàdán ó yẹ kójú ti igi tàdán dìrọ̀ mọ́. Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin nìkan lẹ máa kọ́kọ́ jẹ́yàwó ni? Opó tí wọ́n tó mú lérè mẹ́lẹ́ ìránṣẹ́ fẹ́ wò fún wa ni. Ẹjọ́ tó fẹ́ lọ tẹ́ bá pa ìbọn la fẹ́ fojú sí. Ọlọ́run mà nígbà fún yín, Ọlọ́run ò ní gbà fún yín.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó yìí? Ṣé bí ilé ọkọ lèmi náà wà? Mi ò sì dọ́kọ mi láàmú.
Àbí?
Ọkọ yín tó ṣẹ̀ṣẹ̀ discharge ní hospital, ẹ má pẹ́ ẹ̀gbọ́n mi fún mi nà. Tinúkẹ́ ńkọ́?
Ẹ Tinúkẹ́ kò sí ilé, ti jáde.
Tinúkẹ́ ti jáde ní ọkọ yín tó ṣẹ̀ṣẹ̀ discharge lánàá láti hospital. Ṣebí inú ilé ló yẹ kó wà? Ẹ in fact, Ọlọ́run ò ní gbà fún yín o, gbogbo ìtẹ̀ ń ṣe, Ọlọ́run ò ní gbà fún yín.
Ẹ ó kì í ṣe èmi náà, Tinúkẹ́ ni. Tinúkẹ́ ló ń fún mi problem nínú ilé, kì í ṣe èmi.
Nǹkan kan tèmi kàn mọ̀ ni pé máa jẹ́ kí àwọn méjèèjì mọ̀ pé èmi lọ́kọ nulẹ̀.
Ó ní ẹ̀sìn tó tiẹ̀ yọ ni ọ̀dà níta ìyàwó dà ẹ̀ Fúnkẹ́ dà.
Wọ́n lọ, kí lẹ fẹ́ ká lọ sí? Ká lọ fún wọn sọ.
Láńbébé àbí kí ló korúkọ ẹ̀ rẹ?
Láńbébé lórúkọ mi.
Whatever. Agége ni mò ń lọ. Padà ṣe ń lọ yìí, o láti mọ bó ṣe máa maneuver traffic. Kò ṣe pé kó lọ gbé mi sínú traffic jọ, mo fò ṣì, o gbọ́. Tó máa mọ bó ṣe máa gbà àwọn ọ̀nà yẹn, right?
Ṣé nígbà ṣe ń wò mí, mo ti kiri pọ̀pọ̀ fèrè láyé gèrí, ó ní báyìí ṣe máa gbà ẹ̀ máa ríran wò lé ni.
Ilẹ̀kùn fún mi. Lábẹ́bẹ́ kí wọ́n pẹ̀, mo ní lè gbé lọ. Yes. Gbé mọ́tò lọ sí Agége. Mọ́tò ilé. Ọ̀tá ajé ni ẹ́. Ọ̀tá ajé ni ẹ́, kì í ṣẹ́jú ẹ. Ọ̀tá ajé ni ẹ́. Yes, ìwọ tó bá kí ṣọ̀tá ajé. Orí CRV ilẹ̀ ò gbé lọ. Eléyìí ló fẹ́ gbé lọ, fẹ́ kí gbogbo pọ́tò kó ba mọ́tò mi jẹ́ àbí? Ọ̀tá ajé ni ẹ́. Ọkùnrin lọ wọ́n tó bá gbé lọ iṣẹ́ ẹ̀tọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kẹ́mi gbé CRV burúkú yìí. Please, èmi nínú CRV, Ọlọ́run má bà tèmi jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mọ́tò ọkọ mi lélẹ́yìí o, mọ́tò tí dẹ̀ máa gbé jáde rè. Ọkọ mi ló ní mọ́tò ọkọ mi, ọkọ mi, ó ṣe ẹ̀dọ̀ ọkọ mi tán báyìí. Wò ó, kì í ṣẹjú ẹ. Ṣé onígbà tí ìgbà tọkọ mi táwọn forí jágbé forí jágbà tá a ṣe gbogbo gbogbo tó wà nílẹ̀ yìí, ó sì ń bẹ̀. Òun ló ṣe mọ ìlà tọwọ́ kan. Àwọn ọmọdé mọ́rí yín. Ọwọ́ epo ẹsẹ̀ ẹyẹ ni yín. Tó bá dé páàsì ọmọ akọ ayé máa lọ ni. Ó bá fi mi àtọkọ mi sílẹ̀ jọ torí ọlọ́. Ó lè gbọ́dọ̀ tó yín lọ. Ẹ pariwo ẹ pariwo. Bẹ́ẹ̀ni. Èyí mọ̀ ṣe, èyí ẹ mọ̀ ṣe, òun lọkọ yín ṣe fẹ́ mi. Tí wọ́n bá mọ̀ ṣe ni kò ní fẹ́ mi. Bí ṣe wáyé, èmi ni baby lollipop inú ilé. Mo máa pop ọkọ mi, mo máa pop ẹ̀. Ọmọ máa pop pop máa pop ẹ̀. Kò lè yé yín. Kò lè ṣàlàyé, kò lè yé yín. Kò lè yé mi. Yeah, lollipop.
Lollipop. Wo ẹ̀fọ́ ló fi gbọ́kọ mi, gbogbo nǹkan tó dẹ̀ ṣe fọ́kọ mi, ó máa tó ká lójú ẹ̀. Very soon ó máa ká lójú ẹ̀, ó tó mo sọ fún ẹ. Ẹ wo, ayé àtijọ́ náà sọ pé ọlọ́bẹ̀ ló lọ́kọ. Láyé sí eléré ló lọ́kọ mà. Kí ni tí bá mọ ọkọ yín, ẹ̀yin gan ẹ̀ lè ṣe léyìí tí mo ẹ̀yin bá wò sẹ́yìn 12 ẹ̀tún 12 ẹ̀tún ẹ̀yin bá wò ẹ̀ lè ṣe fọ́kọ yín ẹ̀ lọ́sí máa ń gbọ́ ọ̀rọ̀ pọ̀. Kí ni gbogbo ilé? Kí ló ṣe? Ẹ̀yin bá wò. Wọ́n gbogbo ìjọsìn ó ṣe dírámà ni mọ́tò ilé kò lọ múbà ní ibo mọ́tò yìí gbé jáde mọ́tò yìí gbé jáde ojú òwò lónìí.
Olúwa mi ní kí n sí. Olúwa mi. Olúwa mi.
Akọni mi, wọ́n mọ́ sórí kan tíyàwó ẹ̀ ṣe. Akọni, sórí kan tíyàwó ẹ̀ ṣe.
Kò ìjẹ́wọ́, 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 kí nìkan náà jẹ́ wá pàmí wà náà.
Ó wọlé
Ẹ̀yin kí jẹ́ wọ́n tó, ọkọ̀ kí wọ́n tó mọ́tò, ọ̀rẹ́ kí jẹ́ wọ́n tó, ọ̀rẹ́ kí wọ́n náà. Ọmọ mi kékeré kò ìjẹ́wọ́ àgbà. Kò ìjẹ́wọ́ ní wẹ́rẹ́ kò ìjẹ́wọ́, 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 kò ìjẹ́wọ́.
Akànnì, kí ló wá dé? Kí ló ṣẹlẹ̀ jọ mẹ́ta yìí? A pè fóònù nọ́mbà ẹ̀, kò wọlé. Ó tiẹ̀ tún àbí the club. What's happening to you lately?
Àwọn ìyàwó mi méjèèjì ni àwọn ní ìṣòro mi. Wọn ò fi mí lọ́kàn balẹ̀ ní ìṣẹ́jú kan rí. Kò sí ọjọ́ tí ilẹ̀ Ọlọ́run mọ́ báyìí tí wọn ò ní jàjàkú akátá. Wọ́n máa jà látàárọ̀ ṣúlẹ̀ ni. Kò sí nǹkan kan báyìí tí wọ́n pọ̀ ọ̀rẹ́ rí. I mean, for instance, ṣé bí wọn lọ wá discharge mi lọ hospital the last time tí kan ní wọ́n la nǹkan mọ́ mi lórí.
But a ti yanjú yẹn gbà yẹn kẹ́.
A ti yanjú ẹ̀bẹ̀, problem sì wà. Wọn ò sì fi mí lọ́kàn balẹ̀ náà, ojoojúmọ́ ni. Ah, èmi ò rí wọlé rí o.
Máa ga ọ. But báwo ló ṣe wá rí bẹ́ẹ̀ yẹn?
Ah, I must tell you, ìwọ ló dẹ̀ cause problem yẹn fúnlẹ̀ ayé mi, Ọlọ́run.
Àkànní, lọ́nà wo?
Ìwọ ló cause ẹ̀. O ò rántí ọjọ́ tí mo wá sílẹ̀ ẹ̀. Ọ̀rẹ́ ó lágbára.
Ẹ kú jókòó sá.
Madam, God bless you.
Yes sir. Ẹ ọ̀ wine wà, orange juice wà, omi náà wà, èwo ni kí n fún yín bẹ́ẹ̀ sà?
Ayé ọlọ́ba rèé. Madam, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú mi.
Ṣómi ẹ wà òkè sà?
Àwọn ó sì níbi tí mò ń lọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú mi.
Okay sà.
Ó lágbára. God bless you. Ah. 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 Water is life. Ó ga o. Ọ̀rẹ́, báwo ló ṣe ń ṣe é? Wait, dúró. Bí mo ṣe wọnú ilé, mo rí pé peace kan wà nílé tó yàtọ̀ tí mi ò tí ì rí rí. Kò dẹ̀ sí lórí àwọn ìyàwó ẹ̀ méjèèjì. Àwọn méjèèjì, aṣọ kan náà ni wọ́n jọ wọ̀. Ìkan ló gbórí ilé ẹlẹ́sẹ̀ yìí, ìkejì ló ń ṣe pẹ́pẹ́rú sí i bó ṣe máa ṣe mí lálejò. Kò dẹ̀ síjà láàrin wọn, kò sẹ́nìtìn. Òun tó tún jókòó tí ẹ̀yìn, kí ló ṣe ń ṣe?
Ah, uncle, hey, kí lẹ̀ ń sọ yìí? Ṣẹ́rí mi àti ìyàwó mi, a nífẹ̀ẹ́ ara wa débi pé ṣẹ́rí bá ṣe jọ ń wọ aṣọ kan náà, la ṣe jọ ń wọ bàtà kan náà, a jọ ń ṣe gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe báyìí, same same ni. Kò sí pé a jọ ń sunu yàrá kan náà, kò sí separate room o. Yes, kò sí separate room. A jọ máa wà nù yàrá kan náà ni, a jọ máa lu ọkọ wa bó bá ṣe wù wá dáadáa.
Ayé yín wù mí, mi ò rúrú ayé yìí lábẹ́ ọ̀run.
Bó ṣe rí ló ṣe sọ ẹ̀. Ní àfikún, tí ìkan bá lọ sọ́jà, ìkejì á dúró sílé. Tí ìkan bá tẹ̀lé mi lọ sí ọ́fíìsì, ìkejì á dúró sílé, á máa dáná fún àwọn tó wà nílé. Táwa náà bá dẹ̀ tún dé láti fi iṣẹ́, a tún wálé, a tún jẹun.
Ẹ̀ẹ́.
Bí mo ṣe ń ṣe nìyẹn láti jọ èyí tí ọkàn mi fi balẹ̀, mi ìgbọ́kàn tiẹ̀ jàjà kan rí.
Wait, dúró.
Ṣé o mọ̀ pé mi ò dẹ̀ lẹ́nìkan, mi ò ní kankan? Ẹ́
Ah, uncle, ẹlẹ́ẹ̀ni kankan.
Mi ò ní.
Ah, mo dẹ̀ láwọn ọ̀rẹ́ kan tó yẹ pé tẹ́yìn gan bá rí wọn.
Ìyálé mi.
Oh, darling.
Ìyálé mi, ẹ̀gbọ́n rẹ̀ yín tó pupa yẹn. Ẹ ṣàmù àǹtí yẹn, ẹ gbé wọn fún wọn.
Bídèmí.
Ẹ gbé àǹtí Bídèmí fún wọn, wọ́n máa like àǹtí yẹn.
Kí ni mí tó ń ṣe? Kí ni mí tó ń ṣe? O ò fẹ́ kó fún mi, o ò fẹ́ kí mi náà dàbí tiẹ̀ àbí?
Kò ṣe pé bóyá mi ò fẹ́ kí wọn náà kó níyàwó. In fact, ayédùn jẹ́ ju ìyà lọ.
Bẹ́ẹ̀ ni o.
Because torí ẹ̀ náà mo kàn ṣe fẹ́ pé bóyá tó yẹ pé nǹkan tí o lè má like.
Wá bí ẹ̀fìyẹ́lẹ̀ ẹ̀mí tó ń lò, tèmi náà bá bẹ̀rẹ̀ sí lo tèmi tí ò bá tó bá wá yá nínú ẹ̀mí ẹ̀.
Ṣé pé ní interest?
Bàjẹ́. Ayé yìí wò mí, ẹ̀yin náà wò ó. Ìyẹn ni mo rí ni mo ṣe wò ó pé ah, ilé èèyàn ló ń dùn báyìí, ló ní gbogbo ẹ̀ ń dá ló tí ò sí wàhálà tí ò sí ṣòro ni mo ṣe tara bọ̀.
But mi ò mọ̀ pé o máa ṣe tó tó yẹn, Àkànní. Torí pé ibi tí ìwọ ti yan orí, ó yàtọ̀ síbi tèmi ti yan orí tèmi.
Ah, mo ti gbà, ọ̀tọ̀ọ̀tọ̀ ni ibòmí lèmi ti yan tèmi.
Àwọn ìyàwó méjì tèmi fẹ́, mo mọ bí mo ṣe ń wọn kò ṣàtọ̀ fún ẹni ọjọ́ yẹn, wọn ò jà rí, wọn ò jà, wọn bára wọn jà. Àwọn ìyàwó yẹn dà ń sìn, ibo náà wà?
Mi mọ, I don't know bóyá wọn wà nílé ni o, bóyá wọn jáde ní o, mi ò monitor wọn mọ́ torí mi ò ní jẹ́ kẹ́nìkan wá pa mí sínú ilé mi, so I don't know.
Fà mo ní láti bá wọn sọ̀rọ̀, màá bá wọn sọ̀rọ̀, màá bá wọn sọ̀rọ̀ tó ń jẹ́ òkodoro ọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá wá gbọ́, ó ní nǹkan tá a máa ṣe sí.
Nǹkan wà tá a lè ṣe.
Bẹ́ẹ̀ ni, ó ní nǹkan tá a máa ṣe sí.
Hey, it's okay. Ẹ bọ́ sún ọmọ wọn tá a máa ṣe. Sórí owó tí olórí ẹbí béèrè yẹn, àkáǹtì tí ẹni máa send ẹ̀ sí, wá wá lọ gbà fún wọn. Ṣé o mọ̀ pé ẹ ò lè expect pé kí olórí ẹbí máa lọ tò sí bank láti gbowó? Aha, so wà ló bá mi gbà. But ìkìlọ̀ kan wà ńbẹ̀. Iye tí n bá ní kó kó fún wọn ni kó jẹ́ kó dọ́wọ́ wọn. Má short change bàbá oní bàbá o.
Uncle, iye tẹ́ bá ní kí n kó fún wọn náà ni mo máa ń kó fún wọn. The last time tí wọ́n kọ́ complain fún yín, wọ́n ti gbàgbé ni, àwọn ni wọ́n sọ pé kí n yọ iye báyìí kúrò ní owó yẹn sir.
Ẹkùn. Ẹ má wàá yọ this time. Even tó máa ní kó yọ, má yọ. N tí máa ní kó kó fún ọ ní kó kó fún ọ.
Alright, mo ti gbọ́ sir. But sir, mo ní kí ọ̀rọ̀ mi má dàbí eégún ni sir, tó ń ṣàdúrà fẹ́ni ẹlẹ́ni tí ọ̀run ti ṣe.
Lọ́nà wo?
Ọ̀rọ̀ wo tèmi tí mo bá yín sọ, ẹ sọ nǹkan kan pa ẹ̀ látàárọ̀ tí mo ti jókòó. Èmi náà dẹ̀ kí n ṣègùn nù, mo mú owó kà.
Bọ̀sùn, ó mọ̀ pé owó tiẹ̀ ti ń di gbogbo gbà, èló ló ní this time?
Ah, fine. Ah, ẹ kọ́kọ́ promise mi ní 150,000 kan. Ẹ̀nà ẹ̀dẹ̀ ní tí mo bá wá lónìí pé ẹ máa fún mi ní ₦70,000 kan. Yeah.
30,000 ní máa fún ẹ. 30,000 ní máa fún ẹ or no deal.
Uncle, ma appreciate ₦30,000 náà, but ní mi ò bá dùn tẹ́ bá lè bá mi pàdé kó jẹ́ 50.
50. Ẹ kò sí wàhálà, wàá gba 50 yẹn next week.
Rárá sir.
Jẹ́ kí apá gbogbo ẹ̀ dé by next week kó gba 50.
Ẹ má yẹ kó jẹ́ next week, ẹ jẹ́ kí n gba 30 yẹn kí n máa lọ.
Ẹ wá gbà. Oh, serious.
Àkànní mi, olówó orí mi.
Ètè obìnrin dé. Ẹ dúró, kí ló fà tí kúnlẹ̀? Wait, mo ti understand, o fẹ́ gbà wọn pa.
Ẹ̀wọ̀n ẹ jẹ́ kí n wà báyìí. Ṣé ẹni tí bá wà báyìí ló lè pè mí o? But Ọlọ́run, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ jẹ́ kí n kúnlẹ̀ jù.
Torí kí ni? Ṣé o máa ń kúnlẹ̀ gbà nǹkan lọ́wọ́ mi? Jókòó jáde. Jókòó, mọ̀ ń gbọ́ ẹ. Èwo la rí gbọ́? Mo ń gbọ́ ẹ báyìí.
Ṣé o rí Àkànní mi? Ṣé o rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí? Orí ìkúnlẹ̀ ló yẹ kí n ti sọ. But ìgbà tó wá sọ pé kí n jókòó yìí báyìí, máa jókòó bí ọkọ mi. Mo ti ṣe é.
Ṣe mí.
Mo ti ṣe é.
Ó ṣe mí náà. I mean, o mọ̀ pé mi ò kí ń hide feelings mi. Tó o bá ṣẹ̀ mí, Dẹ̀ sọ àparí síbẹ̀. Ṣé o ṣe mí?
Ọkọ mi àní mo ṣe é. Ó nídìí tí mo fi sọ bẹ́ẹ̀.
It's okay. Tó bá fi ìbò ṣẹ̀mí, mò ń gbọ́. Kí ló ṣe o?
Tẹ́ bá rántí ọjọ́ kan tí a lọ sọ́dọ̀ grandma, tí àti oúnjẹ lọ, tá lọ kí grandma gbàtàn ló rẹ̀ wọ́n díẹ̀. Ṣé mo pé ẹ bá ọmọ kan bẹ̀ kó ọmọbìnrin kan ń bẹ̀ jọ yẹn?
Ọmọbìnrin kan tó dàgbà díẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe?
Torí bẹ́ẹ̀ náà mo ṣe kí n bẹ̀ yín. Èmi ni mo bí.
Ìwọ ló bí ọmọ yẹn? Sọ fún mi pé òun ṣe rẹ ni. Ṣé òótọ́ ló ń sọ? Ìwọ ló bí ọmọ yẹn, ló wá hide ẹ̀ fún mi all these years. A ò lè pààyàn.
Ẹ wò ó, ṣé tí wàá rí nǹkan tó ṣẹlẹ̀?
A ní o lè pààyàn.
Àkànní, wo ìkúnlẹ̀ mi rè lẹ́ẹ̀kejì. Ṣé mo rántí o? Ó sì pé nígbà tó fẹ́ fẹ́ Tinúkẹ́ wọnú ilé yìí. Ṣé o pé níbí mi náà pé kí ló ń wá lára obìnrin tó rí lára mi? Ó dẹ̀bẹ̀ nígbà yẹn ló ń gbọ́ o.
Aṣọ dódódódódó, kí ni ìyẹn dífá fún? Mo fẹ́ fẹ́ ìyàwó mi, mo dẹ̀ sọ fún ẹ, secret wo ló wà nù yẹn? Ṣé mo hide anything from you? Ẹ ṣé mo hide anything? Kí ni tó fẹ́ bí jọra? No, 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 no.
Ẹ wò, Àkànní, ní sùúrù, ní sùúrù. Mo ti bí ọmọ ẹ̀kọ́ tó di pé mo fẹ́ kí n tiẹ̀ tó mọ̀ pé máa pàdé rárá.
Àǹsó, no, Àǹsó, let me tell you, ó yẹ tí àwọn olólùfẹ́ méjì kó tó di pé wọ́n fẹ́ra wọn wọlé ló ti yẹ kó máa sọ gbogbo àṣírí tí olúkálùkù bá ti ṣe sẹ́yìn, ló yẹ kó máa sọ fúnra wọn, kó ti forgive ara wọn at that point. Kì í ṣe pé nígbà tí èmi pẹ̀lú ẹ̀ ta ti ń darúgbó lọ nínú ìfẹ́ wa ló wá ṣe ló ṣe fún mi ní ṣọ́kà yìí. Hey, wait, okay, àti ẹ̀gbọ́n pé o sọ story, o dẹ̀ kúnlẹ̀, kí ló fẹ́ kí n ṣe?
Ẹ nǹkan tí mo fẹ́ kọ́ ṣe ni pé ibi tí ọmọ yẹn wà kò wà conducive fún gbogbo ní ló máa ń complain pé ibi tó ń wà ò dáa. And besides, ṣé ni màmá àgbà gan sọ pé kí wá pé gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ náà ti fún lóyún tó àwọn ọmọ kéèké bíi ẹgbẹ́ ẹ̀. Wọ́n fẹ́ kó wọ́n máa gbé bíbá pẹ̀lú wa ìjọ tó yọ Ọlọ́run.
Alright, ṣó fẹ́ gbọ́ tọrọ? Mi ò tí ì lè sí fún tó sọ. O ní gut, o ṣe kọ́kọ́ sọ nǹkan fún mi, o tún wá ń sọ the other one. You are not a serious woman. I'm sorry. What nonsense! O kì í ṣe èèyàn Ọlọ́run. Mi ò tí ì lè fèsì sí tó sọ. Ṣùgbọ́n apáyọ obìnrin èèyàn lélẹ́yìí. Wọ́n ní ìrànú yìí.
Ilẹ̀kùn ní jọ.
Get out! Má kàn ní mi.
Ọ̀rẹ́ mi, wàláì, ibi tó wà yìí, ń gbádùn ni o. Wọ́n rí rẹ̀ bó ṣe bóyá fine, wọ́n gbọ́n ti wá fresh. Ah ah, wọ́n tẹ́gbẹ̀gbà tí mo mọ̀ tẹ́lẹ̀ mo mọ bó ṣe rí.
Daddy, wọ́n nice bàjẹ́. Wọ́n ti nice jù.
Ọ̀rẹ́ mi, ẹ́ cook, ó kì í ṣiṣẹ́.
Ah, my dad. Hey, come, daddy.
What's the meaning of this?
Welcome, sir.
What's the meaning of this? No, wait. Ṣé orí center table ló ti yẹ kẹ́ ẹ máa jẹun ní àbí dining? And pẹ̀lẹ́, now ṣébi tí wọ́n ti wá ẹ̀ ní dining lẹ́yìn ni? Ṣébi tí ẹ ti máa ń jẹun ni? Tóun bá tiẹ̀ rán ìwọ ò lè correct ẹ̀. Àbí?
Sorry, sir.
Sorry for yourself. Orí ẹja tí wọ́n ṣe fún mi tí wọ́n sè, mo ṣú ọ̀pẹ wọn máa tẹ̀bà lọ́wọ́ báyìí tí mo ń láti jẹ, tí wọ́n mọ̀ pé mo ń bọ̀ nílé lẹ́yìn wá tẹ́ fádà tí mí. All right, kàn sọ fún mi pé ara orí ẹja mi lẹ́jẹ̀, you will see.
Ṣé mo sọ pé stepfather yìí nice ni?
Nítorí wọn kọra mọ́ mi.
Kọ́ra mọ́ ibi tí báwo? Wọ́n nice bàjẹ́. Mi rí wọn nínú attitude bẹ́ẹ̀ yẹn rẹ̀. Ṣé nǹkan tá a ṣe náà ṣe right ni? Àbí dining lẹ̀, à lọ jẹun bẹ̀, ó wá jẹun ló bíbà tí àlejò wa ń bọ̀ nǹkan.
Ẹ jẹ̀bi, o mọ̀ pé wọ́n tẹ́lẹ̀ ló ní ká máa jẹun bíbá.
Wọ́n kò ti gbọ́ ayé ìjẹkújẹ jù.
Wọ́n gan oṣù ọ̀pẹ́ lẹ̀ kó gbé mi lọ tẹ́lẹ̀ jẹ́ fún àgbẹ̀
Yóò jàre láì ìjẹkújẹ jù. Bọ́ sọ̀rọ̀ kò jẹ́ tó
ṣé gbọ́dọ̀ ṣe.
Ẹ ló sàn.
Pẹ̀lẹ́, ṣé wà okay? So kíní tí mo ní kó ṣe, alpha? That is not right. Gẹ́gẹ́ bí bàbá sí ọmọ, ohun tí n bá ní kó ṣe ni kó ṣe. Mo ní mi á transfer owó sínú àkáǹtì tiẹ̀, ìwà wá ṣe lọ rà á, wà lọ ṣe ohun tí mo ní kó ṣe. O ò lè fowó ẹ rárá nǹkan tí mo fẹ́ rà, my friend. Má kọ̀rọ̀ sí mi lẹ́nu o. Ọmọ ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu o. Èmi ni bàbá ẹ̀. So tí n bá fẹ́ ni kó ṣe. Good, good. Well, it's okay. Lọ ṣe ṣá, kò jẹ́ kí n mọ. Kí ló dé? Kí ló fẹ́? Kí ló no? Kí ló wá lẹ́yìn mi? Kí ló dé tó ń gbọ́?
Ah, mi ì gbọ́ sá.
Kí ló fẹ́?
Mo ní kí n yá mọ́tò yẹn sá, kí n yá CRV yìí tẹ́ gbé jáde.
CRV.
Bẹ́ẹ̀.
It's okay, you can have it.
Oh, thank you, sir. Mọ́mí, etí méjì báyìí mo fi gbọ́. Wọ́n ní son, I'm your father.
Ní Àkànní mi. So Àkànní lè bímọ síta kó má sọ fún mi. 8 years of marriage.
Mọ́mí, ṣé Àkànní lè bímọ síta ṣáàbì tí báwo? Wọ́n ní mo fi etí mi méjèèjì gbọ́ tó sọ fún pé èmi ni bàbá ẹ̀, pé lọ san owó tí mo ní kó san. Etí méjì mo fi gbọ́, mọ́mí, bí ilé ayé àwọn ọkùnrin ṣe rí nìyẹn. Ọkùnrin burú débi pé wọn ò lè nà tán fún yàn. Gbogbo nǹkan tó bá wà nínú wọn báyìí, wọn ò lè sọ fún yàn. Bò sẹ́yìn obìnrin, ẹ máa sọ fún wọn ni. Ṣebí ẹ sọ fún wọn pé ẹ̀yin lẹ bí mi. Kí ló wá burú jù káwọn sọ fún yín pé àwọn ọlọ́mọ kan síta, wọn ò ní lè sọ. Bí ilé ayé ọkùnrin ṣe rí yẹn, ó sì burú jù. Ó burú gan.
Ok, mo ti gbọ́, kò sí wàhálà.
Mọ́mí, kí láti ṣe ní àmọ́ àti ṣe ara ẹni o. Kí yá smart, get smart.
Kò sí wàhálà. Sórí lọ́yẹ̀ ọ̀rẹ́ mi ni máa wádìí lẹ́nu lọ́yẹ̀ àwọn tó bá lè jẹ́ bẹ́ẹ̀, tó bá lè jẹ́ pé lóòótọ́ l'Àkànní bímọ síta tí ò sọ fún mi.
Ah! Ó bímọ síta, etí mi fi gbọ́.
Ọkùnrin.
Ọ̀rẹ́ Lókúnlé, báwo ni? Gbogbo olóyìnbó ń kọ́ mẹ́. Àwọn náà wà òkè ń bì í. Kí ló fẹ́ sọ? Yà, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ. Ah, Kúnlé, ṣó fẹ́ gbọ́ tọrọ? Sórí ilé mi ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Sórí, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Mo ti fẹ́ ìyàwó méjì lẹ́yìn tó travel. Bẹ̀ṣọ́ra méjèèjì, oh Jesus, wọ́n ń jẹ́ kí ilé mi gbóná bí ajere lọ́wọ́lọ́wọ́ báyìí. So tó bá tún wá, mi ò fẹ́ kó o máa fojú rẹ́dẹ̀rẹ́dẹ́, ṣé you understand? So ó better kó má tí wà báyìí. Àzọmọkùnrin náà, I mean, ṣé máa wà ìkejì yẹn náà wọlé, by accident ni, but all the same, wọ́n sá ti pé méjì, àgbàlagbà dẹ̀ ní mí, so ìwọ fìyẹn lẹ̀. Ó mọ wọn kan, point kan wà ń bẹ̀, kò sí kankan nu wọn tó mọ̀ yìí pé mo ní ọmọ before kí n tó fẹ́ wọn. So mi ò ní kó o má wá lẹ́sẹ̀. Okay, let's do this way. Jẹ́ ká ṣe báyìí. Tó bá máa wá, jẹ́ kó di next year. Tó o bá dẹ̀ tún dé ní next year, má dé sílé mi tó wà ní Magodo. Yes, Lẹ́kì ni kó máa lọ. Good enough, ó mọ̀ bẹ́ẹ̀. So Lẹ́kì ni kó lọ, kó lọ dé sí. Má dé sí Magodo rárá rárá. Tó bá dẹ̀ ti dé, tó bá ti land sí Lẹ́kì, ìwọ jẹ́ kí mi mọ̀. Ẹ̀bùn aṣọ ẹ̀ṣọ́ ráwọn méjèèjì, kò sí ní tó mọ ilé Lẹ́kì yẹn. You know, peace of mind, kó wà lóhùn yẹn, kó o ti fara gbò tútù, kó o ṣe gbọ́ all these years, kó o wá tún dé kó jẹ́ inú ìgbóná gbòòrò problem àwọn kan. Ó better, ó better. Aha. Ẹ tó bá ti land, jẹ́ kí èmi mọ̀, kò sí wàhálà.
Ẹ wo lọ́yà, èmi ò láìpẹ́ tẹ̀ ń ṣe o.
Kankan lẹ̀ láàrin èmi àti ọkọ mi ò ní lè sọ fún mi. Mi ò like ẹ̀.
Dear, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ́ ó ní expect pé bóyá gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ client mi náà ló máa mọ̀ nípa ẹ̀. Gbogbo iṣẹ́ tá à ń ṣe náà ló ní ethics tiẹ̀. Ó wà against ethics ṣẹ́ mi pé secret tí ó bá ti wà nínú file láàrin èmi àti client mi, kò sí bí a ṣe lè jọ jẹ́ tó tí ó yẹ kí mi tún reveal ẹ̀ fún ẹ. Kì í ṣe gbogbo ẹ̀ náà ló máa fi bínú.
Eléyìí yàtọ̀ síra wọn. That is the more reason tẹ́pẹ́ mi àti ẹ fi jọ wà. Kí ni mímì ẹ̀? Ṣé màá wà nídìí ọ̀sẹ̀ màá máa mú kíkan ni? Mo fẹ́ kó mọ̀ pé torí kò lè máa sọ bó ṣe lọ fún mi, ló jẹ́ kí mi àti ẹ jọ wà.
Anyway, ẹni téèyàn bá sùn tí náà ló máa jarun pálọ̀. Kí ló tiẹ̀ rí lè wà nù ẹ̀?
You're not talking.
Nínú àwòrán máa dìyẹ táwọn òjò gbọdọ̀ máa mọ̀ ṣebí wọn náà ni mò ń rí ṣàjẹ́ bó bá ṣe wù mí.
Bẹ́ẹ̀ni. Ṣé mo ìwọ náà dẹ̀ ti mọ̀ pé ó ṣàmù àwọn oríṣi eré tí máa ń ṣe fún ẹ, tó bá ti mọ̀ pé òní máa sọ ṣe fún mi, òní ṣe gbogbo tí mo fẹ́ béèrè yẹn, tó bá ń pò ní ṣe fún mi, eré yẹn máa stop.
A má ṣe yẹn, má mú yẹn wá sínú ẹ̀, má mú yẹn wá wo tí o bá tiẹ̀ bí mi.
Ẹ bó bá ṣe ń lọ sọ fún mi.
Èmi gan conscience kan ti ń prick mi, ó ti ń jẹ mí nínú for some time pé báwo ni wọ́n ṣe máa close to mi báyìí, táwọn nǹkan àwọn nǹkan tí mo dẹ̀ feel pé kò really wà comfortable mo máa ṣẹlẹ̀ sí sàkání ẹ̀ tí mi ò tí mo wá sọ pé torí iṣẹ́ kan or bóyá nítorí profession kan.
Àbí?
Darling, ó máa ní láti múra ẹ̀ síra ẹ̀gbọ́n pẹ̀lú ọ̀rọ̀ chief o.
Really?
I'm telling you, yeah, I'm really really telling you, àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí wọ́n pé kò sí nǹkan tí mo mọ̀ nípa ọ̀rọ̀ chief.
Àwọn ọmọ náà.
Aside from being his personal lawyer, àtúndí àwọn closeness kan tó dàbí ẹni pé ó tún yàtọ̀ sí ti pé bóyá jọ ń ṣiṣẹ́ tàbí wọ́n gbéṣẹ́ fún mi. So kò sí nǹkan tó wà lára ẹ̀ báyẹn tàbí nǹkan tó ń lọ lọ́rọ̀ ilé ẹ̀ tẹ́mi kìíní yóò mọ̀. Wo, má jẹ́ kí n parọ́ fún ẹ.
Mo tiẹ̀ mọ̀.
Tí o bá di ẹrù ẹ kó lé nínú ilé yẹn, ìwọ àti ìyá the other woman tó wà nílé, Ọlọ́run jẹ́ kẹ́ rí pin báyìí ní kúrò nílé yẹn.
Omi.
Ó surprise ẹ. Anyway, àbí oh, unfortunately àti lọ́fíìsì èmi ò bá gbé fún ẹ. Bó tilẹ̀ nǹkan jẹ́ pé wà unethical tó máa gbé fún ẹ báyìí, wá fojú ara ẹ rí, wàá rí signature ọkọ ẹ nínú ẹ. Tí wọ́n sọ fún mi pé ọkọ ẹ ní ọmọ kan, yeah, ọkọ ẹ ti bímọ, a big boy for that matter.
Yóò ṣé ló yé yé
Boy ló will everything tó ní báyìí, boy ló will gbogbo ẹ̀ fún ẹ. Ní pin nínú gbogbo property chief, not even a family member ló ní nǹkan kan nínú nǹkan tí chief ní. Ọmọ yìí ní beneficiary everything, every damn thing tí chief ní. Àbẹ́bí kan ṣe máa ń wọ àánú ẹ̀ máa ń ṣe mí bẹ́ẹ̀ tí ọlọ́run àbẹ́tí dídí most of the time tábàjọ wà máa kàn wọ́n pé well, well,
yé mo dáràn lóyà.
yeah,
Mo ní kọ̀kọ̀.
I'm telling you.
Ìyàwó mi kọ̀kọ̀ fún ìyàwó mi ní nǹkan.
Ìyàwó ẹ̀ kàn sọ̀rọ̀ títí ẹ̀ ń sọ̀rọ̀ ìyàwó ẹ̀, not even a dime, not a dime. Ó tẹ̀lé tẹ́ nǹkan tẹ̀lé tún advice wọn pé ayé ṣe ah, but ìbá ní lọ́ọ̀yà lẹ́nu mọ́ nínú property or will arrangement ti client ẹ̀ náà.
Ha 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 ha!
Ṣe bó Ṣe bó obìnrin ní ẹwú àti ẹjọ́ sort ẹ̀ out, ẹ mọ bẹ́ẹ̀ ṣe jọ máa sọ, but whatever methods tó bá máa lò, ò ní jẹ́ kí ó rí lè wọ́n sí, because èmi nìkan ni mo mọ̀ nípa ẹ̀ o.
Ó dà, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí problem, kò sí problem. Báwo ló ṣe máa ríra ṣé lálẹ́ àbí?
Èmi nìkan mo mọ̀ nípa ẹ̀ o. As usual, kò sí wàhálà àbí ẹ̀ka kò sí anybody nílé ìgbéyàwó.
Sure. Yẹ ká fi síbẹ̀ yẹn wípé rárá rárá, má jà ṣe yẹn tó bá dalẹ̀.
Jẹ́ ká sáré ṣèkan níbí báyìí náà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ̀ka ìwọ stop tí mo ní kó take ń jẹ ṣàṣù take ẹ̀.
Ṣé mo gbàgbé ni?
Okay, nítorí mi ò sọ̀rọ̀, o rò pé everything wà okay, ó wà alright, àbí o kò dákẹ́ òṣì sílẹ̀. Be sorry for yourself. Wo ẹni tó bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀, òṣì tó máa ń ṣe náà rèé tí mo fi lè dànù. For your information, gbogbo nǹkan tó wà nínú store yìí pátá ó wà nínú brain mi, gbogbo ẹni mo mọ̀. Tó bá fò pé o lè jí wọ́kọ̀bọ̀ àbò lè jí owó mi, wàá gbà. Kọ̀sìkọ́sì máa fojú ẹ rí. Mo ní gbé lọ sẹ́wọ̀n lásán o. Wọ́n máa yìnbọn fún ẹgbẹ́ ni. Jí owó mi ṣùgbọ́n wàá mọ bó ṣe ń lọ. Ó yẹ rò pé mo fowó báyọ̀ ṣeré.
Sorry ma, but ó jẹ́ kí n mọ̀ pé mi lè jàre, jẹ́ kí n trust me.
Kí n trust ẹ, kí n trust ẹ. Tí ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ lásán, bó ṣe ti sọ̀rọ̀ yẹn, tó bá rí stench tó ń jáde lẹ́nu ẹ̀. Oh my goodness, àmọ́ bóyá ò tiẹ̀ fọ́ yé mi. Kí mi trust ẹ ìyẹn lásán bó ti put me off.
Mo ti sọ fún ẹnì yẹn, tó bá ti jí owó mi, ó ti kú tán. Ṣá ó bá ṣe wẹ̀ ni kò máa ṣe, ṣùgbọ́n tó bá ṣe wẹ̀ ni kò máa ṣe. Ìwọ, list of goods tí mo ní kó kọ pé mo ní ìdí kan, kó wá fún mi. Tó bá wù ẹ́, jẹ́ kí n pè é kó tó wá.
Wo tó máa pa ọkùnrin, madam wicked o.
Too wicked? Kí ló dé? Ah ah, ṣé ìgbà yìí nìkan la máa ti kọ́kọ́ ṣiṣẹ́ ni? Too stingy.
Like.
Ah ah, can you imagine? Wo, jẹ́ sọ kí ló kàn fún ẹ o. Ìwọ gangan ló máa ti ṣe ara ẹ. Ṣé wọ́n ti sọ ti ní bèbí ẹ̀wọ̀n báyìí ló ń lọ?
Ẹ ṣe ń ṣe láti sọ.
Ọmọ nìyẹn straight, man.
Pé mo jalè?
Of course. Wọn ò tí ì sọ pé o jalè. Wọ́n ń sọ fún ẹ pé kó má jalè.
Ṣé kò ní sọ nǹkan fún ẹ? Nǹkan tí wọ́n wá mọ̀ sí ni màá sọ fún ẹ. Sórí bí ìran wa ṣe tóbi tó, tí family wa ṣe tóbi tó, kò sí oyè ẹyọ kan báyìí. Ṣé o ti gbọ́?
Ó lè ti bá ti torí ẹ bẹ̀rẹ̀.
Ẹ ìwọ fúnra gangan gangan ló máa jalè.
Ẹ ṣe rọra ṣe.
Ìwọ àti ìyá the other woman tó wà nílé, Ọlọ́run jẹ́ kẹ́rí pin báyìí nípò nílé. Oh, unfortunately, àti lọ́fíìsì èmi ò bá gbé fún ẹ. Bó tilẹ̀ kó jẹ́ pé wà unethical tó máa gbé fún ẹ báyìí, wá fojú ara ẹ rí, wàá rí signature ọkọ ẹ nínú ẹ. Tí wọ́n sọ fún mi pé ọkọ ẹ ní ọmọ kan, ọkọ ẹ ti bímọ, a big boy for that matter.
Wo ha tó ṣe yẹn, èmi ṣe jù bẹ́ẹ̀ lọ nígbà tí mò ń bọ̀. Mo ṣe jù bẹ́ẹ̀ lọ. A ní kò wúlò anything fún wa. Ṣé tàbá bímọ fún ṣáàbí àlàáfíà kan ni? Òótọ́ Tinúkẹ́, wò ó, ọ̀rọ̀ débi ológun ti gbé sábà ẹ̀. Torí tí orí ẹni tó bá sọ pé kéèyàn máa yọ̀, ìyẹn máa ń ṣe tiẹ̀ mú oúnjẹ ni. Akọni lódìdí 8 years tí mo fi fẹ́ ẹ.
Èyí sọ pé ọdún 8, èmi 4 years.
4 years wo ló ń sọ? Alẹ́ mi ṣe ọdún 8, ọdún 8 lábẹ́ èèyàn, kò wíìlì anything fún mi.
Ẹbí pé for 4 good years báyìí, at the end of 4 years, mi ò ní rí anything.
Nígbà tí wọ́n sọ tiẹ̀ 4 years, alẹ́ mi 8 years. Gbogbo àwọn properties, gbogbo àwọn bó ṣe rí owó yìí, kò ṣẹ̀yìn ní náà, kò fún mi ní anything.
Wo, 4 years ni ó dàbí 16 years ni. Ẹ máa dúró nǹkan tí mo fara ṣe. Ẹ̀yin tó ẹgbẹ́ tẹ bá ti ń tún tẹ̀sán hàn òun gbà mí, ẹ mọ nǹkan tí mo máa ń ṣe. Mo ṣiṣẹ́ bí erí máa kú ni. Mami, mo fara ṣiṣẹ́, mo mọ nǹkan tí mo ń ṣe. Ẹ̀yin sọ pé ẹ̀yin ti ṣiṣẹ́ tẹ́lẹ̀, ẹ̀yin mọ̀ ẹ mọ gbogbo àwọn nǹkan nínú ewu. Ẹ má yẹ ká máa sọ̀rọ̀, ó kàn jẹ́ nǹkan ó jẹ́ pé kí ni ẹ lè máa sọ àwọn nǹkan tí mo ti fara ṣe jàre.
Tinúkẹ́, iṣẹ́ wo ló ṣe rí tí mi ò tí ì ṣe? Iṣẹ́ wo ló ń ṣe tí mi ò ṣe rí? Kò sí nǹkan tí mi ò tí ì ṣe fákànní mi rí. Èmi wá máa ṣe adúrú iṣẹ́ yẹn, ó máa ní òun wá bímọ kan síbì kan, ó máa wí gbogbo ogun kò wá ní kọ́ èmi máa ní. Sórí Tinúkẹ́, nǹkan tí máa ṣe fún Àkànní, nǹkan tí máa ṣe fún Àkànní, ogun á mọ̀ pé ẹran tó fà báyìí tí ò já ọ̀nà pè ní nọ́mọ̀. Tinúkẹ́, tá a bá ṣe báyìí fún Àkànní, kò ní ṣeé ṣe o. Tí wàá gbé nìyẹn o. Tí Àkànní bá ṣì wà lórí ilẹ̀ ayé yìí, tí wàá gbé tọ̀hún sọ fún ẹ̀yẹn dáadáa mi, mo mọ̀ bí mo ṣe máa ṣe gbogbo news and corners Àkànní ni mo mọ̀. Kò síbi tó nílé iṣẹ́ sí tí mi ò mọ̀, kò síbi tó kọ́lé sí tí mi ò mọ̀. Gbogbo properties ẹ̀ pátápátá, ọwọ́ mi báyìí ló wà. Gbogbo àwọn ìwé, mọ́tò, ilé, everything, ìkáwọ́ mi báyìí òun ló wà. Wo Tinúkẹ́, ṣé ní gbogbo company tó wà ní Maryland yẹn, kí àmì gbogbo àwọn òṣìṣẹ́ ẹ̀bẹ̀ wà, torí mi ni máa ń sanwó oṣù fún wọn. Máa ní ìṣọ̀kan asáàkì gbogbo wọn, á gba àwọn ẹlòmíì síbẹ̀, àwa ta gbogbo àwọn mọ́tò, gbogbo àwọn kan tó wà bẹ́ẹ̀, àtàwọn dànù, àwa máa fi jayé orí wa. Àwọn ilé ẹ̀, ṣé wọ́n ti mọ̀ pé ó nílé ní Canada? Ọ̀ VGC.
Ó tún nílé VGC.
Ó tún nílé ní Banana Island.
Mẹ́rin. Èmi amú méjì, ẹ̀yin amú méjì ni. Ẹ má cheat, ẹ má yàn mí jẹ o.
Ṣé wọ́n mọ̀ pé ó nílé ní South Africa?
Ó tún ní South Africa.
Ó nílé ń bẹ̀. Kò síbi tí ò nílé sí. Gbogbo àwọn properties gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀ sí. Àjọ máa pín, àjọ máa ta dànù. Àwọn ọlọ́run báyìí, àwọn ọlọ́run báyìí. A máa regret pé kí ló ń ṣe lè fífọ́ àfún ọmọ ẹ̀kọ́ tó níyẹn gan, kò ní bá anything lẹ̀.
Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run ẹ̀ka ṣàṣedà.
Àmì o.
Ọlọ́run ẹ̀ka tí wàá gbé.
Bí ọtí wọ́n ò lè gbé sórí lè tó pé rẹ̀ lọ́ọ̀yà gan, àfàìmọ̀ kó má bògùn lọ, torí ó máa mọ̀ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Mi dẹ̀ ní fẹ́ kó kíkí kó lọ bẹ́yìn yọ, torí ní as much tí láyọ̀ bá ṣì wà lórí ẹ̀ pé àwa gan à ṣèbò. A make sure pé àgbẹ̀ àwa bẹ̀rẹ̀ eré yìí pẹ̀rẹ̀ àwa ná owó yìí, níná lówó, má wọrí.
Ojú ò ní tì.
Fi bẹ́ẹ̀ lẹ̀
ẹ̀ ní ṣàṣedànù.
My dear, inú mi dùn pé mo pè ẹ́ pọ̀ ọ̀nà mi. Ṣebí Abra Club ló ti ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni mà.
Good. Abra Club. Ǹjẹ́ o mọ máa kan tó ń pè ní Chief
Akànní James.
Akànní James. Ẹ mo mọ̀ wọ́n, wọ́n máa ń wá sí club wa dáadáa.
Good. Mo gbọ́ pé wọ́n máa ń wá sí club yín dáadáa pẹ̀lú lọ́ọ̀yà wọn. Wọ́n máa ń wá bẹ̀ gan-an constantly. Mo dẹ̀ gbọ́ pé wọ́n níbẹ̀ ni wọ́n náà ti ṣiṣẹ́. Òun ṣe pé kó wá rí mi torí ó ní àwọn one or two things tá a fẹ́ discuss. Ọkọ mi, jọ̀ọ́ tó lọ náà, wọ́n máa bá mi ṣiṣẹ́ kan. Iṣẹ́ tó dé máa ṣe fún mi yìí, tó bá lè ṣe fún mi, máa fún ẹ ní ₦700,000.
Seven
₦700,000 cash.
₦700,000. Ah! Ẹ jọ, irú iṣẹ́ wo lẹ fẹ́ gbé fún mi tó le tó yẹn? Ṣé ẹ fẹ́ kí n bá yín pààyàn ni?
Ọkọ mi, ó pààyàn. Ọkọ máa bá mi ṣe just little thing báyìí. Ṣé o rí ọkọ mi? Láti bí ọjọ́ bíi 3, mo observe pé ọkọ mi ò kì í sunlé mọ́. Club ló máa lọ ń jókòó sí, àwa lodge síbẹ̀ wọn àtọ̀rẹ́ ẹ̀. Kì í wálé rárá rárá mọ́. Ṣé mo kí lè dé bother mind mi? Ìgbà tí mo dẹ̀ jáde, àwọn ìwà fún mi ní kíní kan pé kí n fi sí ọtí fún un. Tí bá ti lè fi sọ́tí ẹ̀, a máa wálé, kò ní máa jókòó sí club mọ́. Nǹkan tó jẹ́ kí n sọ pé kí n pè é nìyẹn, kó wàá lè help mi ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Jọ ọkọ mi, tó bá lè bá mi ṣe, tó bá fi kíní ẹ̀ sí ọtí fún un, ₦700,000 cash máa fún ẹ.
Kí n kàn ra kó nǹkan sínú ọtí fọkọ yín. Ṣé ẹ rò wípé bí mo ṣe ń ṣiṣẹ́ ní club house yẹn, bí mi ṣe lówó lọ́wọ́ yẹn, mo kú lọ́pọlọ ni? Ah, irọ́ o, mọ́mì, ọmọ ògbóró lèmi, ọmọ orí street, confirmed ọmọ orí street lèmi. Èmi mọ bó ṣe ń lọ 24/7 nígboro. Ah, gbogbo nǹkan ló ń ṣẹlẹ̀, gbogbo ilé tẹ gbé wá, gbogbo drama tẹ gbé wá, gbogbo ẹ̀ láti rí nínú fíìmù dáadáa. Ṣé bí nǹkan tó ń ṣẹlẹ̀ ní reality náà fi ń ṣe nǹkan nínú fíìmù? Ah, kí n fi nǹkan sínú ọtí fún ọkọ yín. Ah, èmi ti wo Africa Magic Yorùbá jìnnà, mo mọ̀ mọ́ yẹn ṣe dáadáa. Nǹkan tó bá ṣẹlẹ̀ gógó, òun ni kẹ́ ẹ sọ fẹ́mi. Ṣẹlẹ̀ mi mo ìwà mo já gan. Anything tẹ́ bá ní kí n ṣe, tó bá ṣáà ti máa yọ owó gidi, máa ṣe. So ẹ fọkànbalẹ̀, ẹ má bẹ̀rù láti sọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ gangan fún mi. Oògùn tẹ́ ní kí n fi sínú ọtí fún chief yẹn, kò ń ṣe oògùn kan lè máa wálé. Oògùn kan tí ò dáa ni. Oògùn tẹ́ ẹ lè fi sínú ọtí fún wọn nínú ilé, tó bá jẹ́ pé èmi lẹ fẹ́ kí n fi sínú ọtí fún wọn níta. Ah, mọ́mí, ẹ ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi. Ṣẹ́rí mo ìwà mẹ́nu mọ́ ni. Ẹ sọ bó ṣe ń lọ fún mi gọ́gọ́gọ́gọ́gọ́ ẹ̀ á lè mọ bá ṣe fẹ́ sọ̀rọ̀.
Ok, my dear, ṣe bóbìnrin nìwọ náà, mo fẹ́ kó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi. Ṣorí nígbà tèmi àtọkọ mi fẹ́ra ní àárọ̀ ọjọ́ ayé wa, a ní anything, kò sí nǹkan kan. Èmi àti ẹjọ́ fọwọ́ ọ̀tún wẹ̀ ọ̀tún, a fi òsì wẹ̀ òsì, ajálamba sọ́tún jálamba sósì, tá a fi kó gbọ́ ọ̀rọ̀ jọ. A kó gbogbo ọ̀rọ̀ jọ tán, ọkọ mi wá ní pẹ́pẹ́ sí ìyàwó mi lò kan láti fẹ́ lé mi. Ó fẹ́ ìyàwó mi lé mi tán, ìyàwó yìí máa ń gùn mí gàràgàrà kiri inú ilé, kò ń jẹ́ kí n rí mú mi. Promise tí ó dẹ̀ ṣe fún mi gbà yẹn ni pé kí n má worry o, gbogbo àwọn máa fi mí sí ipò ìyálé mi, gbogbo nǹkan tí mo bá dẹ̀ fẹ́ ló wọ́n máa ṣe fún mi. Kí ló máa ń wọlé sí? Ó máa ṣe sírí ọ̀ní kíní kan. Mo wá rí tèmi ò rárá mọ́. Mo tún gbà, mo tún foṣùfoṣù, mo fi para. Ìyẹn wá tún lọ. Ṣé orí ọkọ mi kan tó ṣe wá bá fún mi nínú ẹ̀ ní pé àṣé ọkọ mi tiẹ̀ tó wá bímọ síta tí ò sọ fún mi rárá rárá pò ń bímọ. Ẹnujọ́ mẹ́ta ni mo á discover pé ọkọ mi ti bímọ síta. Gbogbo nǹkan tèmi àti ẹ̀dẹ̀ jọ ṣe láàárọ̀ ọjọ́ ayé wa títí di alẹ́ báyìí, wọ́n ló ti will ẹ̀ fọ́mọ ẹ̀ yẹn. Ó will ẹ̀ fọ́mọ ẹ̀ tán. Mo béèrè, mo fẹ́ fẹ́dọ̀, mo béèrè pé ṣé kí ló lè jèrè tèmi, kí ló fún mi, kí ni tèmi, kí ni at least pé ó tọ́ mi ò bímọ fún, but mo ṣáà bí àlàáfíà. Then èmi àti ẹgbẹ́ ìjọ ṣe àwọn iṣẹ́ yìí ni, kí ló fi lè fẹ́ mi náà? Ọkọ mi wọ́n ní kò fi pain sílẹ̀ fún mi. Ọmọ ẹ̀ nìkan ló wé gbogbo dúkìá ẹ̀ fún mi. Ọkọ mi, kí ló fẹ́ jẹ́ èrè mi? Ìyẹn ló fẹ́ mú mi ṣe nǹkan tí mo fẹ́ ṣe yìí. Jọ ọkọ mi, ṣe bóbìnrin nìwọ náà, ṣé máa dá kí tèmi ó gbé ni? Tí tèmi bá gbé nílé Àkànní, ṣáyé ò ní bú mi pé kí ó tán nídìí mi. Ìdí nìyẹn tí mo fẹ́ fi ṣe nǹkan tí mo fẹ́ kó bá mi ṣe. Jọ ọkọ mi.
Mọ́mì, gbogbo ọ̀rọ̀ yín ló ti yé mi pátápátá. Ẹ̀hẹ́n.
Mo ṣe understand nǹkan tẹ́ fẹ́ ṣe ń sìn nìyẹn. Nǹkan tẹ́ ní kí n fi sínú ọtí chief yẹn kò ń ṣoògùn kọ́ lè máa wálé. Ẹ fẹ́ pa wọ́n ni.
Ọkọ mi tó bá kú kókó, mi ò mind, torí pé ẹni tó bá ní pé kéèyàn máa yọ, èèyàn gan máa ń fi tiẹ̀ sí ni. Àkànní ò fẹ́ kí kò fẹ́rẹ̀ fún mi rárá. Tó bá kú kókó, mi ò mind.
Ó ti yé mi, nǹkan tẹ́ fẹ́ ti yé mi. Ẹ mummy, ẹ̀yin náà ẹ wá kó kéré. Ẹ fẹ́ kí n pa odidi èèyàn lẹ́wà lẹ́ máa fún mi ní 700,000. Ìyẹn kéré. Ah, ó kéré mọ́ mi. Ẹ wò ṣẹ́rí, èmi ò sọ pé mi ò ní bá yín pa ọkọ yín o. In fact, galegale chief yẹn gan ti pọ̀ jù ní club. Tó bá ti débẹ̀ ṣe náà wọ́n máa ṣe bí Abíọ́lá náà, wọ́n máa náwó méjì sókè bíi tàwọn lọ́wọ́ kiri bá bẹ́ẹ̀ ní fáwọn náà ní gbogbo Nàìjíríà. Bọ́dẹ̀ ṣe wà yẹn, mummy, ẹ jẹ́ kí n tún já yín sí nǹkan kan. Wọ́n ń ṣe yátì ọmọ. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe yátì nínú ìṣìnà tó bá wá sí club house. Gáligáli wọ́n ti pọ̀ jù. So ebi gan mind kẹ́ pa wọ́n dànù. Irú àwọn èèyàn báyẹn wọn ò wúlò. Bẹ́ẹ̀ ṣe lé ẹ fẹ́ pa wọ́n yẹn, ó wà òkè. Nǹkan tá a kàn máa ṣe ni pé owó tẹ́ ẹ sọ yìí pé máa fún mi yẹn, owó yẹn kéré. Bẹ́ẹ̀ ni, owó ẹ̀mí là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Iṣẹ́ tó jẹ́ pé tí n bá gbà lọ́wọ́ yín tán, gbogbo náà là ń wò nínú fíìmù. Ẹ máa tún fi lọ plot àwọn èèyàn kọ́kọ́ wá pa ẹ̀mí náà níbi tí n bá ti ṣẹ́ yẹn tán. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún yín mummy, ẹni bá darí sapá apá apá ni o. Ẹ má try ẹ̀ pẹ̀lú mi o. Ẹ má lọ máa wò ó pé nǹkan tó yẹ ń wò ní fíìmù yẹn máa lọ ṣe fún mi wípé kí n lọ pa ọkọ yín, kẹ́yìn náà wá rán yàn kan wá pa mí. Tẹ bá ní kọ́yàn wá pa mí, ẹni yẹn máa kú kó tó dọ́dọ̀ mi ni o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tí mi ò bá lówó lọ́wọ́, ìyẹn ò túmọ̀ sí pé mi ò ní ọpọlọ lágbárí mi. So nǹkan tá a máa ṣe rè mummy, ẹ fún mi ní 1.5 million. Mi ò lè gba 700K yẹn. Tẹ bá lè fún mi ní 1.5 million, mo wá assure yín pé láàrin 3 days ọkọ yín máa jọ́ lọ́hùn pé ha sì tí Ọlọ́run ọba ń gbọ́, màá ṣe iṣẹ́ yẹn neatly, ó máa clean ipa tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní mọ ibi tó ti wá. Tẹ bá lè fún mi lówó yẹn, ẹ dẹ̀ máa kọ́kọ́ fún mi ní ₦1 million kó tó di pé ẹ mo bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Torí èmi gan mi ò wá ṣọ́ọ̀bù yẹn máa pa mí bóyá ẹ̀ nípa mi, kí n ṣáà tiẹ̀ gba ₦1 million yẹn kí lọ kó fáwọn family mi ná. Tí n bá dẹ̀ ti parí iṣẹ́ yín, ẹ fún mi ní 500K tó kù.
Ọkọ mi lè ṣe yẹn fún ẹ.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Mi lè ṣe yẹn fún ẹ, but kò sí problem. Ṣé 1 million àbí?
Bẹ́ẹ̀ni.
Máa fún ẹ. Ìjọ torí Ọlọ́run, mo fẹ́ kó bá mi ṣiṣẹ́ without no traces. Mi ì fẹ́ traces rárá o. Ìwọ náà mọ implication yẹn. Ìjọ torí Ọlọ́run, Ọlọ́run lè dùn rẹ bẹ́ẹ̀. Tẹ́pọ̀rọ̀ 1.5 gbàgbé sí deal máa fún ẹ.
Ẹ lọ ná pósí ọkọ yín lẹ̀, kẹ̀dẹ̀ bá wọn ra suit tán máa wọ̀ sí. Wọ́n ti kú dànù, ọlọ́wọ́ ti ṣe.
Ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹ̀yin ni Mrs. Akànní?
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta tí ẹ̀ ń wò yìí, agbófinró ní iṣẹ́ wa, and ẹ máa ní láti mú ọkàn gidigidi gan ni, because àwọn àgbàlagbà sọ pé èèyàn kì í tẹ̀tù fún ajá, àbí?
Madam, ẹ máa take it easy ni. Kò sí much tó ṣẹlẹ̀ náà ju wípé lánàá wọ́n pè wá láti ọ́fíìsì wa sí club kan. Ìgbà tá a máa fi débẹ̀, a wá rí pé Mr. Akànní ni wọ́n pè wá pé wọ́n kú sí club.
Tinúkẹ́! Tinúkẹ́!
Ẹ take it easy. Ṣẹ́rí, I discover pé poison ni wọ́n jẹ. So, a dẹ̀ ti gbókùú wọn lọ sí mọ́ṣúárì.
Olùkọ́sí ọkọ mi. Ìṣe yẹn gbogbo ní kéèyàn ṣe o. Kéèyàn ọmọ ẹni tó pa wọ́n.
Ẹgbẹ́ chicken. Ó gbẹ gan bàjẹ́.
Àwọn sọ ẹ ti pa akílódé pa.
ẹgbẹ́
Ẹ ṣe gan mọ́ ọ̀rọ̀ ẹ. Ẹ jókòó, ẹ jọ̀ọ́, mo lọ́rọ̀ kan tó wà very important tí mo fẹ́ bá yín.
Ó gbẹ o.
Ẹ ṣe gan, ẹ ṣe gan mọ́ Ẹ
Ẹ try, ó gbẹ.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń Àpọ̀ sílẹ̀ òbí ọ̀gá ẹ̀fẹ́ bá wa ṣe ẹ̀fẹ́ bá wa ṣe gbogbo nǹkan tá à ń jẹ.
Ẹ jókòó, ẹ jókòó. Yẹ àṣé òótọ́ ló wu àwọn Yorùbá tí wọ́n ní kò sí bá ṣe máa ṣe ebòlò tí ò ní rún gbẹ. Ẹ lè má rí èèyàn sọ pé lórí burúkú ni yẹn o, Ọlọ́run ọba ń gbọ́. Ṣé ẹni tẹ́sí wáyé, ẹ lè má rí èèyàn sọ pé ẹnì kò fẹ́ bọ́ọ̀tà kẹfẹ́ sọ̀rọ̀ kí mọ́tò bẹ̀ pa yín. Yes, olórí burúkú ni yìí, Ọlọ́run.
Yes, I'm serious. Ah ah, kí ló ń ṣe bọ̀bọ̀ yìí nà?
Irú àwọn òṣìwò nìyẹn? Irú àrífín wo lélẹ̀?
Ẹ̀gbọ́n mi kú tán, ẹ bẹ̀rẹ̀ sí ní wọṣọ kan náà, ẹ ṣe bí ìbejì kiri àbí?
Ah, ẹ wo, ẹ wo, Bọ̀sùn, jẹ́ kí n sọ fún yín. Ah, irú àwọn òṣìwò kan sọ, ẹ kàn sọ rubbish, ẹ wọ́n gbé ilé ọkọ mi wá, ẹ wọ́n sọ rubbish. Nítorí pé gbọ́dọ̀ ti kú, ìyẹn mi pé àmọ́ right wa ẹ lè jókòó kò mọ́ wa, kí ló fọ̀ òṣì gan? Ilé ọkọ wa lélẹ́yìn náà, ibi tó bá dé ìwọ la lè ṣe. And besides, nǹkan tí a lè ṣe fún ọkọ wa ò lè ṣe náà. Àti ọ̀rẹ́ àti mọ́ ọ̀rẹ́ nìyẹn, ṣé ká lè ka kú sí ibi tá a ti mọ̀ ọ̀nà ẹ̀ ni?
Point of correction, ilé ọkọ tí. Bẹ́ẹ̀ jẹ́ rántí pé ilé ẹ̀gbọ́n mi ni.
So àwa a sì ní right jù ẹ lọ. Of course. Ẹ because mi mọ legal right mi, yálé mi, ẹ̀yin ò mọ legal right mi, ẹ jẹ́ kọ́dún kòkò mọ́ nínú wọn. Ilé ẹ̀ lè ṣe fọ́kọ wa o.
Ṣé kí n má parọ́ fún yín? Ọjọ́ 7 péré ni mo fún yín. 7 days ni mo fún yín. Ọjọ́ 7 péré ni mo fún yín. Ẹ wo bí egun ṣe ń lé yín nínú ilé yìí lọ́mọ máa bẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run ọba ń gbọ́.
Ẹ ó fọ́nì, ó jẹ́ kí n sọ kí nìkan fún ẹ, Bọ̀sún. Sórí bí mo ṣe wà yìí, nígbà eégún bù mí. Èmi tẹ̀lé ilé olóró ni mo ti jáde, ó jẹ́ ọ̀nà tinú kẹ́ni mo.
Ok, àyè tí wọ́n gbàgbé pé egungun tó bá na tọkùn ẹ̀ àti wọ̀gbálẹ̀ á dangerous àti wọn náà. Ìwọ́n tí wọ́n kó gbalẹ̀ bàbá tiẹ̀ lọ, ó jókòó mi, ìwọ́n náà ṣàtẹnujẹ.
Bẹ́ẹ̀ni òṣì sọ̀n, ilé step father mi ni mo wà, kò sí nǹkan tó kọ ẹ̀ kó gbá lé yín lọ.
Kò sẹ́jọ́ lọ́wọ́ gbogbo yín, ọmọ tó kú ló fà yẹ lóko lọ́wọ́. Ṣé mo nǹkan tó máa sọ fún yín? Ẹ wo kí ológìní kó tó pa odidi àgùntàn, gbogbo aráàlú àgbọ̀.
Kí ló Samson àbí kí ló korúkọ ẹ yẹn?
Samson.
Oh good, oh good, oh good. Ṣé ní question tí fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀? Ṣé fẹ́ sọ oúnjẹ náà lo kit up tó báyìí? Ayálé mi, mo ní láti máa mú yín jáde. Ó ní nǹkan tó máa ń pè é. Kí lè máa pè é náà?
Packaging ni ma.
Ẹ packaging náà. Ẹ rí tàwárà.
Ṣe rí ilé ayé tíyàn wà yìí, ìyẹn ní láti package ara ẹ̀ nípa iṣẹ́ tó bá ń ṣe. Ìyẹn lè máa fi ṣe kí ni ló máa fi ríṣẹ́ gbà. Ṣé ti yé yín? Ok, tí máa wá bí lè nísìn tí mo wá pẹ̀lú dẹ̀tí, ó ṣe ṣe kẹ́yìn gan kí ṣe kí ni kẹ́ má like ẹ̀. Ó ti yé yín bẹ́ẹ̀? Ìdí tí mo máa fi ń package ara mi nìyẹn. That is it. Ṣe rí èmi tẹ̀tẹ̀ máa ń wò yìí, mo train níbi tó pọ̀ gan-an. Mo train níbi púpọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo train ní China. Yes.
So o mọ Chinese food, o mọ pípẹ́.
Ó yẹ kẹ́ mọ̀ pé ẹni tó train ní China, definitely ó yẹ kó mọ bó ń ṣe oúnjẹ Chinese ni.
Ó ti pa mí. Ti gbé nǹkan tó mọ̀ jẹ dé. Ẹ jọ́ jọ́ jọ́, ṣé o mọ chicken sweet sour, ṣé o mọ̀ ṣe?
Ó kéré gan ní gbogbo tí mo mọ̀ ṣe láyé mi.
Yé yé, o mọ shredded beef, o mọ yẹn náà ṣe?
Of course, mo mọ̀ yẹn ṣe gan.
Ah, oh, Chinese, ah. Ẹ mọ̀ pé mo love Chinese gan, mo lè jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ọ̀ yálé mi, mo ti jẹ jackpot. Sorry, láì tí pé ìbò ti wọlé. Sorry, ìyàwó mi ń jẹ gbogbo rubbish tó sọ yẹn, èmi ò kí ń jẹ o. Ṣé o mọ yẹn gún dáadáa?
Ẹ wo, yes ma, ẹ máa gbọ́ nípa Sherry Catering School.
Ẹ àmọ̀ bí ah, beautiful place. Ibẹ̀ ló ti train.
Ibẹ̀ mo ti train ní Nàìjíríà kí n tó lọ sí South Africa tí mo fi lò 3 years níbẹ̀. Ibẹ̀ ni mo ti mọ bó ṣe ń lo àmàlà, tó ti ń se ewédú, ẹ̀fọ́ oríṣiríṣi, ẹ̀fọ́ ẹlẹ́gùsí. Tí bá gúnyán fún yín, kò ń ṣe pando yam o, iyán olódó tá máa gbódó lóra tí máa gún, ẹ̀yin gbọ́dọ̀ máa wò pé ah, ṣé ọmọkùnrin ló gúnyán tó yìí? Kò sí nǹkan tí mi ò mọ̀ ṣe láyé mi.
Ṣé o lè ṣe àmàlà àti wédú? Ṣọlá àmàlà ẹ̀kọ́ ṣe kó máa kàn wá dump ẹ̀ sínú plate o, máa fold ẹ̀ bí sausage.
Ẹni tí ò train rárá gan máa mọ̀ àmàlà rò.
That's good. Oh, mi ò lè wait láti jẹ Chinese yẹn. Oh, but that's good, that's a good one. Ìyálé mi, kí tó gbàgbé, quick one. Ẹ wo, àmà láti lọ sí China. Kò sí wàhálà, ẹ̀bùn owó wà.
Èmi ti lọ China mo jẹ́ pípọ̀.
A ti pẹ́ náà, a ti ń rulé náà, ẹ̀hẹ́, a ṣẹ̀dé láti lè ṣe o.
Èmi ò ṣe máa lọ sí China sí máa lọ sí.
Ok, wọ́n náà wà lọ China. Ọmọ yìí gan. Oh, má worry, o ti pass. Before next week, màá ti sọ bó ẹ bá ṣe máa san owó oṣù fún ẹ, owó tó máa gbà ṣó ti gbọ́. O ṣe wo àkíńjẹ́ òru má fòrò pa wá o. Bẹ́ẹ̀ni, àkíńjẹ́ òru rárá o.
Yeah, thank you very much.
Àbí àjọ ìwà ni.
Thank you.
Kó má lọ sọ wá, kó má lọ sọ wá dé lẹ́bi kú bẹ́ẹ̀ ni. Ó là sí ìfẹ́ kú báyìí. Ayé máa ń fi ayé. Ọ̀rẹ́ kú báyìí. Ayé dùn jẹ jù á lọ.
Uncle, uncle, ẹ wá bá a ṣí gate. Ẹ jọ̀ọ́ bá mi ṣí gate, mo ti fẹ́ máa tán.
Ẹ come again.
Mo ní uncle, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣí gate, mo ti fẹ́ máa lọ.
Lẹ́gbọ́lẹ́gbọ́ ẹ̀yọ́ láì fún àpè mi lọ kú. Tí wọ́n fún ẹgbẹ́ bá mọ́dé bí lè sọ wí wọ́n mi pè lọ́ọ́ kú ẹni lè bá wà láyé. Tó ń gbọ́ ní kì bá lè takutu ẹṣin ìlú ìwé ni wọ́n pè lọ́ọ́ kú máa pè mí lọ́ọ́ kú.
Uncle, ṣé ẹ̀ ń tẹ́tí sí gbogbo nǹkan tá à ń sọ bẹ́ẹ̀?
Mo ń gbọ́ púpọ̀ jù bí wọ́n fún ẹgbẹ́ ṣe ń bá ìwọ́ fẹ́ kùfù tí wọ́n jẹ́ kùfù lójú ẹ ti ẹ̀fọ́ ẹ̀fọ́ ẹ. Owó jọ kùfù kọ̀ọ̀kan, owó jọ kùfù wọ́n ní wọ́n lọ India. Àǹtàmàṣà pàrọ̀pàrọ̀ chichi. Ah, O ò gbọ́ nǹkan kan, o ò gbọ́ nǹkan kan, wọ́n ń pèsè òwò fáwọn màdàmú.
Ẹ wo uncle, ẹ má ṣe mistake. Mi ò ní mo lọ India, o ti China ni mo ní mo lọ China. China yàtọ̀ sí India. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ṣé mi àti yín jà ni? Ẹ bá mi ṣí gate kí n máa lọ. Ẹ wo uncle, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé ní gbogbo tẹ̀ ń ṣe yìí, tẹ́ ẹ̀ kàn ń ṣe, tẹ́ ń lè mọ́ mi, tẹ́ ń lè ṣọmọ mi, ẹ mọ̀ mi ni o. Lóòótọ́ cook ni mo wá fún níbí. Ẹ mọ̀ mi o. Iṣẹ́ tí mo ṣe láyé mi, tí mo kọ́, tí mo mọ̀ ni, tí mo dẹ̀ fi ń jẹ́yàn, tí mo fi ń ní mọ́tò. Tí ẹ bá wà nípò tí mo wà, inú yẹn á máa dùn ni. Mo níyàwó tí mo ń tọ́ pẹ̀lú iṣẹ́ yìí náà, iṣẹ́ cook yìí ni. China mo ti train, mo gbàgbẹ́ wọ South Africa, mo train káàkiri ni. Ẹ̀yin ṣe bí gate bí ilẹ̀ wa, ẹ wá halẹ̀ mọ́ mi, ẹ halẹ̀ mọ́ mi, ẹ ń halẹ̀ mọ́ mi. Ṣé ẹ ti ẹ̀ wò sínú pé ẹni tó ti ń travel out, tó ti ń lọ, tó ti ń bọ̀, ó máa ní assistant kan tó máa ṣe fún yín? Ó kọ́kọ́ sọ fún yín sí pé kí n ní àwọn kan tó fẹ́ kó travel tẹ̀lé mi lọ sí China. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, tí máa ń ṣiṣẹ́ bí iṣẹ́ rẹ̀ pé mo lè mú yín ni, mi ò ní mú yín.
Máa ṣe mí lóore, máa ṣe mí lóore ní fọ́nfọ́n ní òun rẹ̀ àtọ́wé ẹ, máa ṣe mí lóore.
Ẹ fòrè lọ́wọ́ mi, ẹ fò tó bá tó ìgbà yẹn máa fòrè mo lè fọwọ́ bẹ̀ mí. Màá gbà torí pé mo máa bẹ̀rù Ọlọ́run. Ẹ wá ṣí gate mi jọ kí n máa lọ.
Ṣé mi ló máa gbà lè sẹ́yìn ni? Ẹ ṣé mi ló máa gbà lè sẹ́yìn? Mọ́tò lè máa ń gbà bí ẹlẹ́sẹ̀ ló bí ẹlẹ́sẹ̀ ló máa gbà. Tó ń gbọ́ bẹ́ẹ̀ la máa la yá aṣọ ká la yá bàtà ká máa fi gbaṣẹ́ lóbi àti mọ́tò.
Èmi yá aṣọ gbogbo nǹkan tí mo wọ̀ China top ni. Kí ló dé ṣe báyìí? Àìwé abẹ́yẹ sọ̀rọ̀ ń bí mi ní èmi tẹ̀sí nínú pé tí má tẹ̀ ń padà bọ̀ next time kí tẹ bá ń pàkà àwọn aṣọ kọ̀ọ̀kan tẹ́ wọ́n máa wọ̀ lọ́jọ́ Sunday tó bá fẹ́ lọ church.
Ògbóni gbàgbé máa ṣe mí oríṣẹ́.
Kò sí problem sir, wọ́n bá mi ṣí gate.
Ìṣe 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 tó bá kàṣà ìjọba níṣó níṣó níṣó.
Samson, kí ló sì lẹ́nu?
Irú question wo nìyẹn? Irú ìbéèrè wèrè wo nìyẹn? Kí ni mo sè lénìí? Ṣé wọ́n ló máa béèrè lọ́wọ́ mi nǹkan tí mo sè ni? Nǹkan tó bá fún ẹ ló máa jẹ. Ṣé ẹrú máa ń béèrè nǹkan tó fẹ́ jẹ ni? Nǹkan tẹ́rú bá rí lẹ́rú máa jẹ. O ò need láti béèrè pé kí ni mo sè.
Èmi lẹ́rú.
Ẹ kí ni ẹ? Ok, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ tiẹ̀ náà báyìí. Èyí lẹ́yìn ní gbogbo lébè tóbi tó yìí àti nílé àti ta, ibo ló ti túṣe lénìí?
Irú question wo?
Ẹ̀rú question wo ni wọ́n béèrè lọ́wọ́ tèmi yẹn? Tó ń béèrè lọ́wọ́ tèmi pé kí lèmi sè? Wọ́n ló fún mi lówó lọ́wọ́ nǹkan lọ́jà ni, àbí wọ́n ló wọ nǹkan sínú kíṣìn tí mo fẹ́ sè? Nǹkan tó bá fún ẹni kó jẹ́, wọ́n á má rìn mí fi hàn. Máa rú bìsí mímú kí n ṣe kẹ́rán jọlé àbí lámbébé tẹ́jọ́ máa ń fà ọ́ mi nígbà ìfà mi máa nù ẹ́ ní o.
Wàá nà mí.
Wàá ní ẹ̀ gan.
Samson, orí kò daft you know. Ṣáàdẹ̀ ní jẹun, ò ní set table.
Ẹ má bínú mà, mò ń dúró kẹrẹ́dì náà.
Ẹ̀ẹ́ ṣáà ń gbàwé. My friend, you can do that. Ìwọ tàbí ìdọ́rọ̀ èyí ò ṣì wọn máa wọ̀.
Mo mọ̀ pé ẹ máa gbádùn oúnjẹ tó ṣe kí n farabalẹ̀ sí nǹkan ni.
Kí ló dé sínú bíbá? Ìwọ ló máa sọ fún bójú lọ fàṣẹ. Ṣé alẹ́ ṣe ń gbọ́ mọ́jú àwọn bójú lọ fàṣẹ lé? Kí ló dé?
Oúnjẹ yóò dùn rárá. Ó dùn lẹ́nu ẹ̀. Ó wà òkè. Ó ní kí n bọ̀ rárá kí n bọ̀ yẹn kú. Òkú ló gbé sẹ́nu gbogbo àwọn ẹ̀ ó ti jẹ́ tí ó bá ti lò oúnjẹ yìí oúnjẹ wà. Dúró tó bá yẹ wàá gbé ní school wàá tó kó lọ school of culinary kan. Ibo ni wọ́n ti ká, ibo ni wọ́n ti lẹ́yìn àwọn
Ó dàbí graduate.
Wo how many times mo sọ pé tó bá fẹ́ fry chicken, má jẹ́ kó máa gbẹ. Gbogbo àwọn flavours rẹ pé tó yẹ ká máa gbádùn ó ti di pa. Why? Ṣàṣẹ tẹ́lẹ̀ ni tó fún wa nínú oúnjẹ burúkú àyè.
Nǹkan tí mo try láti ṣe ni pé kí máa tó máa improve sí nítorí oúnjẹ. Mo try bẹ́ẹ̀.
Àpẹẹrẹ fẹ́ pàtó.
Ó ní kúlọ̀ ó sì tún sọ̀rọ̀. Ẹ̀mí kí ló kókó sí máa ń rí fìlà orí ẹ̀ dànù. Kí ló ń ṣe? Ló gbé sórí. Ah! Imagine. Kí ló máa ń ṣe báyìí? Oúnjẹ lọ́wọ́ fẹ́ jẹ báyìí.
A máa order Chinese ni.
Mi ò lè jẹ eléyìí o.
Yeah. A máa order Chinese. Màá pè wọ́n fún pé Chinese wọlé. Ó ti ẹ̀dá nǹkan tó wù èmi jẹ tẹ́lẹ̀ náà yẹn gbogbo àwọn kan báyìí ti sú mi. Wọ́n bá mi gbé prawn àti shrimp àti.
Ìwọ àwọn ò ṣe èèyàn gidi lẹ́nu tí èèyàn sọ pé oúnjẹ tẹ́mi ṣe dùn, àwọn ò ṣe èèyàn alábòsí yẹn.
Ọ̀gbẹ́ni ní sùúrù, ní sùúrù, kò sọ́tọ̀pẹ̀. Ṣé ń bọ̀? Ṣé orílẹ̀-èdè mi sọ̀rọ̀ kan fún ẹ? Ṣé gbogbo nǹkan ìwọ fún ẹ kí mi lọ nínú gbogbo ẹ̀ tí lè mú fáfá mi ti gbọ́ là o? Torí pé àwọn màdámù wọn kò sọ wọ́n là, wọ́n dà á sí ẹ lára, ìyẹn lè wá jẹ́ kí wọ́n fún ẹ kí mi la tíǹkìn, kí bọ́ sí kọ́là, kí mi la tíǹkìn, kí bọ́ sí gbangba, kí mi la tíǹkìn. Ọkọ̀ máa fi òun pa ẹ́ tí ní tí. Ṣé ń bọ̀? Ọ̀rọ̀ ògbà òní, ọ̀rọ̀ ògbà òní púpọ̀ jù. Ṣé gbogbo bí àfọ́ ẹ ò mọ́ bó ṣe ń kúfì rárá? Àyíká ìwọ ní ìwọ lọ fáfúlà ìwọ la kọ́ kúfì.
Alábòsí ní kókó sísọ̀rọ̀ àbòsí ẹ̀ ló máa ṣe kú. Ibi ilé jókòó sí tó ń jẹun tó ń làágùn bíi wèrè tí mo sọ oúnjẹ tí mo wá bá ẹni pé kí ló ń fa àgùn tó ń sọ fún mi pé oúnjẹ tó mi sè lórí kò máa làágùn tó ń dùn mọ́ ẹ, tó ń dùn mọ́ ẹ.
Ibà ló ṣe mí lọ́jọ́ yẹn.
Àyíbá yóò máa pa ẹ.
Ibà ló ṣe mí lọ́dún fi ń bọ́ wọn ní kirikiri. Má jẹ́ kí n purọ́ fún ẹ là. Tó pọ̀ fún ẹ fún ọ̀nà pé àwọn màdàmọ́ fún ọ̀rọ̀ kan máa jẹ̀wọ́ alágbàdo. Ìwọ́n la mú kán. Ó la mú ìṣó, ó la kó gbogbo ẹ̀ sínú bọ́ọ̀tù. Èmi ń jẹun níbi gbogbo ẹni káàkiri ṣé o máa pa wá là. Àmọ̀ràn mi fún ẹni wípé ọ̀gbẹ́ni la ka application. Ṣé ń bọ̀? La ka application nífẹ̀ẹ́. Ṣé application wọ́n fún ẹ̀fẹ́ lè máa kọ́ nífẹ̀ẹ́ ní wípé wàhálà mú fáwọn bí wọ́n ń ta pépà pépà ní kí wọ́n fún ẹ̀fẹ́ máa lọ. Ó máa kú sí o.
Kí èmi lọ kọ application kí ló máa ta pépà? Àwa ló sọ bẹ́ẹ̀, wà tọ̀rọ̀ ẹ̀ sọ. Ó máa tọ̀rọ̀ ẹ̀ sọ o, nítorí pé mi ń tèkẹ́ sí pẹ̀lú ẹ̀.
Ìwọ competence ní ibà ibi tó wà yìí. Number one. Ti ṣí i. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé, kí ló ṣàfihàn sọ̀rọ̀ ni, kí ló dé?
Kí ló ṣe cleaner ni ẹ? Àwọn ọ̀gá méjì sọ̀rọ̀, ṣé yẹ kó lọ́pọ̀lọpọ̀ pé òun ọ̀kí ọmọ iṣẹ́ òkì ń dá sọ̀rọ̀ ọ̀gá báyìí jọ wá sí èmi àti ẹni ọ̀gá ni wá. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Èmi kágbà pé gbogbo kọ́ńpáàdì wọ́n ti mọ̀ pé mi lọ̀gá, òun ló tẹ̀lé mi ká tó wá mú láńbí ká tó mú wọ ìwọ ni last.
Ògbó oníṣòwò ti mi ti o, má jẹ́ kọ́ dìsífì lọ. Ṣé ní kọ́ máa lọ sí èmi ni first, èmi ni king, èmi ni uncle. Gbogbo ìgbà tó ṣiṣẹ́ tí wọ́n ká nílé mi nìkan ṣe ni wọ́n kù, èmi ni lọ́ba wà níbí. Ṣé ń bọ̀?
Ìgbọ́ tó bá là mí nílé ìbá para mi, màá ti pokùn sí ti pé wà là mí. Ẹ kí ni mo kàwé fún tó bá là mí? Ìwọ inú ẹ yìí, ìwọ kẹ tí mi ò bá sóúnjẹ tẹ máa jẹ fún ọjọ́ 2 ẹ máa kú tán ni. Èmi fi jọ̀gá nìyẹn.
Ẹ̀hẹ́n, èmi ni wá ṣe nìyẹn, kò sí ìyẹn èmi á jẹ́ kí wàá yẹ pé mi gan ní ìdígbò tí ọba nínú wa màá sí gètì sílẹ̀, olè á wọlé, á nílò ikú pẹ̀lú apárí bọ́ọ̀lù tírítí, èmi nìkan ni màá fè.
Ṣí géètì náà wọ́n máa tọrọ àkílẹ̀ jẹ́ lójú òkè wọ́n ṣí géètì náà kó lè wọlé sílẹ̀ kó wọlé tó bá bá mi nílé tó bá ṣá mi tó bá wọlé kí n kú. Mo máa bò áàgì ni máa kọ́ àwọn ọ̀gá sẹ́yìn bẹ́ẹ̀ máa dúró kọ́ yìí machine gun kò lè wọlé sáwọn má máa tọ́ra ẹ̀. Ó ti yẹ iṣẹ́ tí mo kọ́ yàn láàyè láyé mi nìyẹn, mi kò fífẹ́ láìkẹ́ mi yà sí the cook wọ́n máa tọ́ra ẹ̀ yóò gbọ́.
Dúró náà, kẹ́wọn má jẹ́lé àbí kí ni wọ́n ń pè é? Kí ni mo ṣe fún ẹ gọ̀gọ̀ tó kì í fẹ́ rí ní ìlú látọ̀? Mo dé tàbí ẹ̀sìn mo rí bẹ́yìn méjì sọ̀rọ̀, mo jẹ́ ní kí ló ní kí n kọ́ tẹ́jọ́ sọ mi ìdó lórí lórí pé o ti sáré, o ti ń bú mi. Àwùjọ yìí náà kúkú ó gbẹnu ó bú mi, kí ni mo ṣe fún yín?
Ẹ á dá fún ẹni wà ìfẹ́ ni wọ́n fẹ́ bèrè pé kí nìkan lè ṣe ìwọ fẹ́ bẹ̀ mọ̀ ọkọ̀ ń díbọ́ ni. Ìbàdí mi fún àwọn sọ fún ẹ ìwọ bó ṣe ń ṣe yìí ni ó ṣe yìí ó ṣe yìí fún ẹ ìwọ fẹ́ ó ti gọ̀ kí máa kó fún ẹ kí irun fún ẹ kí ọwọ́ kí kàfẹ́ra kí kò lọ kí kàfẹ́ra ṣé ń bọ̀ ìwọ fẹ́ wá ń dìbò mi. Ṣé ìwọ mọ̀ pé èmi gbọ́ngàn fẹ́ mi lọ́mọ wà níbí?
Màá dẹ̀ máa mọ bí ṣe máa lẹ́yìn méjìlá kù níbí, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó wọ kémi gbẹ ẹ, kémi máa gbà sára bí kí ló ń sọ gbogbo èèyàn sọ Yorùbá, ó sọ kémi máa gbà sára, kémi máa gbà sára níyẹn ìwọ ṣé kàkà tí n bá máa fi fẹ́ ẹ kẹ́rin má jẹ̀lé màá yá àfẹ́ láńdébé.
Àfẹ́lẹ́fẹ́lẹ́ ẹ tí lábẹ́ bá ìtọ́wò ni ṣé dúdú ẹ̀ ní ṣé òlélẹ́ ìlélẹ̀ sí bọ̀lẹ̀.
Jọ nítorí ọ̀nà ṣé wọ́n kankan fúnra lára ẹ̀ ṣó fẹ́ ìtọ́ láńdébé látọ̀dọ̀ tó ti fi sáyé gbogbo kúkú tí máa ń fìlà wọn báyìí ló ṣe sí láti ẹ bá ṣe gbà sókè.
Ẹni ló fi sí mi ìdí àbárò. Ẹni bá rẹ bí sí mi ìdí àbárò, bàbá yìí lọ máa mú torí fún yìí o, ó nínú ìlú.
Olóbi síra ẹ, olóbi síra ẹ, kí ló ṣe, kí ló gbọ́?
Èmi ló fi síra mi kúkú lẹ́yìn tọrọ tiẹ̀, ìyẹn kò kàn mí. Ẹ kẹ́nà, ṣé ní gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yìí ní gbọ́ ní mọ́tò àti kùn tó wà lọ́kàn mi ló wà lọ́kàn wọn náà nìyẹn, ṣùgbọ́n bó ṣe wá sọ yìí, wọn alálẹ̀ ìlú ìyá bá fàṣẹ sílẹ̀, mo máa nífẹ̀ẹ́ rẹ ju.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó fẹ́ dìbò mi?
Tó sọ mọ̀ nǹkan ní dírẹ́bà tó pé àpò fẹ́ ìpínlẹ̀ àdàrà ní ìṣòro yìí máa ní máa tójú ẹ̀.
Ládàradà máa ṣẹlẹ̀. Tí ó torí Ọlọ́run, ṣé tí bá wà nínú ọ̀rẹ́ fẹ́ wẹ̀ lè pò ní tí mo sọ pé mo sọ ní mo ní kàkà kàkà tí bàbá fi fẹ́ òun máa yà fẹ́ wọn, mi ò sọ pé mo fẹ́ fẹ́ ẹ.
Ẹ o ti fẹ́ mi, o ti fẹ́ mi, o ti fẹ́ mi máa tẹ.
Mo kọ́ sì lọ ẹjọ́ kí ló fojú burúkú kan fẹ́rẹ̀ àti yín nílé yìí. Àmì ìyẹn náà kú lásán, ó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ẹni wà nínú ilé yìí. Kí ni kí ló ṣe yín?
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, àyè kí lẹ tí yìí o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí lẹ
tí yìí.
Ẹ ṣe ìrora yín.
Ṣé wàá ṣùgbọ́n bá lọ́wọ́ lórí àkàrà ìwọ́n tí ẹ gbé kàkà dé gbogbo èèyàn gbogbo nínú kọ́mpáǹdì, gbogbo ọ̀kọ́ tẹ́ ẹ gbogbo ọ̀kọ́ tí nǹkan táwọn bá ń sọ gbogbo wọn ló bá lọ ṣé ní tiẹ̀ tó bá ti kàkà kàkà wọ́n máa ṣe bí aláǹkọ̀.
Ó tán. Sọ́ni bó ṣe ń lọ ìgbó bá lọ ìpàṣẹ ẹ̀kọ́ lọ́wọ́. Ṣé ìwọ́n ti ẹ̀rọ mi sọ̀rọ̀ wàá gbọ́? Ṣé gbogbo tí wàá dúkù jọ ń tẹ́jọ́ ń mú ọ̀gbẹ́ni mò ń gbọ́? Ṣé ọmọ yìí bí n bá pẹ̀lú ayé máa pẹ̀lú gbàlà.
Ojú àlá náà ló ti máa fẹ́.
Olùsọ bó ṣe rí ìyá ẹ́ olùsọ ìjọba gbó sínú wa yìí.
Màá nà bí spinal cord tó bá gbá àbúrò ó ní tó gba kọ́tà ẹ̀ lè.
Kẹ́rọ má jẹ̀lé, nǹkan kan wà tó ń yà mí lẹ́nu. Mo mọ̀ pé wọ́n ti wà ní kèmí tó dé. Mo discover pé àwọn ọ̀gá, láìsí àwọn ìyàwó ọ̀gá méjèèjì, wọ́n rẹ̀ gan. Ó dẹ̀ dùn mí pé mi ò mọ̀ ọ̀gá ńgbà tó wà láyé, nítorí pé mo gbọ́ pé ìyàwó láwọn méjèèjì wọ́n á rí débi pé máa ń wọṣọ kan náà. Ó yà mí lẹ́nu gan ni.
Ògbóni, ṣé nínú ìfẹ́ tí wọ́n fún ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbà fún mi wípé èmi ni force, èmi ni king ní máa ṣẹ̀ṣẹ̀ wá sọ̀kọ́ lèmi ṣẹlẹ̀ fún ẹ. Tẹ́lẹ̀ ìgbà lọ́wọ́ kọ́ ní ìwọ fún ẹ kí mi bí agado pé ìwọ sì lè mí níbí ọ̀gọ̀ nìyá rí ẹlẹ́gbẹ̀ẹ́ ní ìsọ̀yìn ó wá tọ̀ mí wá.
Kò ní pé mo gbà fún ẹ nítorí pé mo bá ẹ ń bí lóye kí n wá béèrè lọ́wọ́ ẹ. Kò ṣe pé mo gbà fún ẹ mo ṣe wá béèrè lọ́wọ́ ẹ. Má sọ yẹn, mo lè béèrè lọ́wọ́ anybody, mo lè béèrè lọ́wọ́ lábẹ́bẹ́, mo lè béèrè lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ tó wà nílé.
Sórí ìgbàlódé peacemaker ni wọ́n fún ẹ lọ́wọ́ ọ̀nà confidence yìí o, má jẹ́ kí n purọ́ fún ẹ là. Sórí nígbà nínú ilé wa yìí, confidence wa ló ṣe hot kí haunted. Ṣé ń gbọ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjà nínú ilé yìí tí ìbàlùjá wà láyé, wọ́n lọ àwọn kí ìbàlùjá nígbà ní à ó tó wọn máa jà, wọ́n lè gbé flask kìkì. Ṣé ń gbọ́ flask kìkì wọ́n fọ́ ọ̀gá lórí gbọ́ lọ́jọ́ ní wọ́n kú, wọ́n kú ọ̀gá, ẹ̀mọ̀ kú, ẹ̀mọ̀ kú, ẹ̀mọ̀ kú. Ògbóni ìgbàlùjá máa lajú ọ̀gá lajú sọ́sibítù ni o, ọmọ tó lọ̀gá lajú sí wọ́n máa ń fọ̀gá ní deep, wọ́n fọ́ ní pídẹ̀.
Kẹ́rọ má jẹ̀lé, ìwọ rèé, irọ́ rèé, ìwọ àti irọ́ 5 and 6 ní olóògbé tẹlifíṣàn plasma wọ́n wá gbé níbi tó hàgì ẹ̀ sí tí ẹ ti ta.
Ká ló pa ọmọ ẹ? Sórí ìbẹ̀rẹ̀ ń tó wọn yẹn onílù funfun ni wọ́n nínú bá dúró títí tí sórí mọ́tò olówó lọ́kọ̀ yìí wọ́n bá gbé wọ́n lè fọ́ wọn lórí hí ha ha. Tó bá pé ìgbà rọ́ṣìn hàn tì níbí ni ìjókòó ló bá ìfẹ́ jókòó wá sí gbọ́ gbà gbọ́ gbà eyín ìjì wá sí yọ lẹ́nu ẹ.
Ó lágbára.
Ògbóni kò tọ́ síbẹ̀ o. Sórí lọ́jọ́ ìgbà tí ilẹ̀ pọ̀ dé láàrin wọn wọ́n fẹ́ jáde lọ́jọ́ kan padà, wọ́n fún mi ní 10,000, wọ́n tó fún mi 50,000, wọ́n máa fowó tàǹkà. Kí ló ń ṣe ẹlẹ́sẹ̀ ló fi gbẹ́sẹ̀ ló fi kọ́ sílẹ̀ níwájú mi?
Kí ni ìtumọ̀ ẹsẹ̀ mi ni?
Òun gara níwájú, ìwà gbẹ́sẹ̀ kọ̀ṣọ̀ sílẹ̀.
Èmi gbéraga?
Ìwọ ń ṣe gbéraga síkì níwájú mi.
Mi gbéraga, mi mo lẹ́sẹ̀ mi.
Gbé sílẹ̀.
Kíni?
Gbẹ́sẹ̀ sílẹ̀.
Kí wọ́n tẹ̀lé? Kí wọ́n tẹ̀lé? Má rìn mí sí o.
Kí ló dé? Kí ló dé tó fẹ́ máa gùn mí gàlégàlé? Kò ládùn tèmi àti ẹjọ́ ṣe ni lórí ọ̀rọ̀ pé àmàmà pín nǹkan àmàmà ṣe ẹ òde fẹ́ wọ́n fẹ́ máa bá chance ni why?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ múyàn lọ sílé Màgòdò, ìwọ ti fẹ́ máa ta lé lẹ́yìn mi, ó lè sọ fún mi pé múyàn lọ síbẹ̀, ó mú báyà lọ síbẹ̀, why?
Ẹ mo mú lọ, mo mú lọ náà nìyẹn. Tinúkẹ́, ní sùúrù, ṣe bí wọ́n ní omi máa kọ́kọ́ tẹ̀ ká tó tẹ̀yàn rìn. Èyí ìyálé lẹ́yìn yẹ kó mọ̀ náà.
Tsotsotsotsotso, ìyálé yẹn gbélé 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 gbélé, ìyálé báwo? Nígbà tí ọkọ wa wà láyé, ìyẹn ni ìyálé. Right now, ọkọ ò sí mọ́, ibi àti ẹ ti jọ dọ̀rẹ́ àti ìdìkọ̀tọ̀ náà, à má sọ yẹn jọ.
Tinúkẹ́, ó ti gbàgbé ni, ó ti gbàgbé pé tẹ́gbẹ́ kìí ṣe ni mo ṣe ètò bọ́ ṣe pamọ́ yẹn. Ṣé kí ni lè tẹ̀ wá lọ́wọ́ ni? Gbogbo bí mo ṣe rìn sí lọ́tún ní rìn sọ sí èmi ni sọ ò lè sọ pé ká máa pè ní kọ́ọ̀lì, kò possible.
Ẹ̀hẹ́, tó bá jẹ́ wọ̀lú àárẹ̀ so mo ti mọ̀ sí, mo ti mọ̀ sí nìyẹn. Wá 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 wá, àti rán inú gángan kò ṣe ẹ̀yìn kọ́nà. Tí mi bá fẹ́ kó possible, mi jẹ́ kó possible. Ah, kí ni màá lọ sọ fún baby boo kó fẹ́ pa mi? Màá sọ fún baby boo, they gonna poison you, they gonna kill you off. Bá dé sọ fún àṣírí àdẹ̀tù. Ṣé torí pé mo ti fẹ́ fọwọ́ sí pé kinní torí ogún wa sọ pé kinní kan kinní kan ló ṣẹlẹ̀, má yan ẹlẹ́dàá mi jẹ o. Fún mi ní kan tó jẹ́ tèmi. 50-50 bá ṣe jọ sọ nìyẹn. 50-50, a máa jọ pín ní ilẹ̀ o, ilé o, mọ́tò, everything àjọ máa pín ní.
Kò lè ṣeé ṣe.
Gbogbo yẹn àjọ máa pín dọ́gbadọ́gba ni. Samson, kí ló dé?
Ẹ má bínú mà, mo fi fóònù mi sí ibà, fóònù mi wà.
Fóònù òfòwò nìyẹn.
Orí ní bàbá kúrò ní dédé. À ń sọ̀rọ̀ dúró síbí.
Tó jì lọ.
Ló gbé sórí níra òde. Ó yẹ máa ṣe yege.
Wọ́n
Ó jì ní sùúrù, ní sùúrù lọ́rọ̀ tó wà lẹ̀.
Èmi ayọ̀bá mi ò láìpẹ́ wá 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 jẹ́ ká yanjú ẹ̀ kó o máa yanjú ẹ̀.
Pàtí máa le kò tí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ṣe wíkẹ̀. Oh my God. Lábẹ́bẹ́ lábẹ́bẹ́ àgbọ̀dọ̀ wà á fẹ́ máa kàn wá lóhùn ni.
Ọ̀jẹ̀ yìí olóńgbò
Ọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn pàdé lóhùn ẹ lọ crack. Wọ́n gbé wa jáde, à ń rọ pàtì.
Yeah. Good, good, bravo.
Ọ̀hún tó.
Èmi kò ní kú ikú kúkú kan bí kò ṣe yíyẹ. Ẹ rò pé mo ti kú àbí? Look at you. Ẹ wo iṣẹ́, ẹ wo ayé yín, ẹ wá ń wọṣọ kan náà. Ẹ di ọ̀rẹ́ àpàpàǹdodo. Gbogbo party la ti ń gbúròó yín. Tẹ́ ẹ̀ náwó yàfùyàfù. Hey, shut your trap, fara fún mi o. Baby kí ni? Baby wo ló fẹ́ fún lọ́mú tó rí? Get back here. Come back here. Look at you. Ṣé wàá ríṣẹ́? Ìgbà tí mo wà nílé ń bí ẹ ṣọ̀rẹ́, ìjà ni láti àárọ̀ ṣúlẹ̀. Ẹ̀ ń camouflage fún mi nìyẹn o. Ẹ̀ ń dẹ́mọ́ àbí? Ẹ̀ ń retí kí n kú kẹ́ bẹ̀rẹ̀ sí náwó. Àbẹ́ ẹ̀ plan láti pa mi.
Ọlọ́run má jẹ́ kí rí rẹ̀ ibi kẹ̀, Ọlọ́run má jẹ́ kí rí mi, Ọlọ́run má jẹ́ kí rí rẹ̀.
Ẹ gbọ́ sísìn wọn. Kí ni ẹ ṣe?
Are you crazy?
Ẹ jẹ́ sọ̀rọ̀.
Kí ló pè fún family mi? Kí ló wọlé? Kí ló pè fún family wa?
Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Àgàgà ẹ̀yìn yìí. Mo dẹ̀ gbọ́ history ẹ̀, wọ́n ní poor family ló ti wá. Ó wá change ohun ẹ̀ totally. Ó dé tó ń sọ̀rọ̀ bí ẹni kò ní búùgì, bí ẹni kò lówó lọ́wọ́ gan. Ẹlẹ́ ṣé ẹni jẹun ni ṣáà ní ọ̀sà ni orí mi gẹ́gẹ́ bí cook lójú ara ẹ̀ tiẹ̀ ti ta. Wọ́n wá gbóhùn ara ẹ̀ ń bí wá gbọ́.
Ẹ súnmọ́ mi kí ẹ wá gbóhùn ara yín.
Ṣé wọ́n lu àríyé so? Mo ti mọ̀ sí, mo ti mọ̀ sí.
Ọmọ ìyá mi nìyẹn.
Wá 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 wá, àti rán inú gángan kò ṣe ẹ̀yìn kọ́nà. Tí mi bá fẹ́ kó possible, mi jẹ́ kó possible. Ah, kí ni màá lọ sọ fún baby boo kó fẹ́ pa mi? Màá sọ fún baby boo, they gonna poison you, they gonna kill you off. Màá dé sọ fún àṣírí àdẹ̀tù.
Ohun ẹ̀.
Torí pé mo ti fọwọ́ sí pé kìíní torí ogún wa sọ pé kìíní kan kìíní kan.
Èsì dé.
Àwọn méjèèjì lọ́ta. Ẹ sí láàrin ọ̀tá yìí méjèèjì ní ìpè lọ́ta.
Tinúkẹ́.
Ẹ súnmọ́ òun.
Alórí burúkú rẹ gbàbọ̀dé àbí kúkú wọ́n gbàbọ̀dé, wọ́n gbàbọ̀dé nínú ilé yìí.
Ẹ máa bọ̀.
Ẹ ṣe máa bá dẹ́wọ̀n rẹ̀, ẹ súnmọ́ òun.
Season 1 lẹ rí. Ọmọ tẹ́ ẹ fẹ́ tìtorí ẹ̀ para yín nìyí.
Pa mí.
Ẹ ṣe.
Ẹ plan ẹ.
Ẹ dókítà ló sọ pé ó ti kú.
Okay. My dear, wọn náà plan láti pa mí.
Kí ló dé? Kí ló dé tẹ́ wá lanú lẹ̀bi ajá mi ló pa?
Òun ló dé yìí, ẹ sọ lójú ẹ pé ẹ plan láti pa mí.
Well, madam, mo láyọ̀ láti sọ fún yín pé iṣẹ́ tẹ́ ẹ gbé fún mi wípé kí n lọ bá yín pa ọkọ yín, èmi ò ṣe o, èmi ò pa ọkọ yín, adọ́gbọ́n sí i. Akànnì, wàhálà wà o, wàhálà ńlá wà, kò ṣe kékeré o.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Hey! Ah! Ojú mi rí èèmọ̀, ojú mi rí ọrùn, etí mi dẹ̀ gbọ́ ìgbọ́ púpọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Lórí ayé tá a wà yìí, ó ti gbẹgẹ́ gan-an. Ah, àwọn èèyàn ti desperate gan nílùú yìí, kò sí nǹkan táwọn èèyàn lè ṣe. Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà nǹkan tó ṣẹlẹ̀ yìí, ọwọ́ mi ló ṣẹlẹ̀ sí. Nítorí pé tó bá jẹ́ aráàta òun ló gbéṣẹ́ yẹn fún, nǹkan tá à ń sọ ìkọlà máa máa sọ.
Ó mà serious about it. Kí ni nǹkan náà?
Àwọn ìyàwó ẹ̀ méjèèjì ni.
Kí ló ṣe wọ́n?
Wọ́n plan àti pa ẹ̀.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ní mo ṣe? And apart from that, kí ni ìpàdé yín? Kí ṣé ọmọ ẹ̀ ni? Báwo lẹ ṣe pàdé?
Ó ṣe ọkọ mi. Ṣebí jẹ́jẹ́ mi ni mo jókòó síbi iṣẹ́. Bóòlù mi ṣe wá bá mi yẹn pé ẹ woman kan ó pe òun, ó sọ wípé òun fẹ́ meet mi. Mo bá ní woman o, èmi ò mọ anybody nílùú. Ló ṣàní ẹ pé ẹ ó ní òun ìyàwó Chief Akànni. Chief Akànni tí mo gbọ́ yẹn tí mo sáré náà tó, mo bá gba nọ́mbà woman yẹn, mo bá pè wọ́n. Ló bá ní ẹ kí mi jọ, kí mi jẹ́ ká hook up nìkan, àwọn fẹ́ gbéṣẹ́ kan fún mi. Mo bá dẹ̀ lọ bá wọn. Bó ṣe kẹjọ mọ́lẹ̀ ní ọkọ àwọn gbọ́ pé club wa ó máa ń wá síbẹ̀ dáadáa, kìnnìkan kìnnìkan, kí mi jọ, àwọn fẹ́ kí n bá wọn pa ọkọ àwọn. Mo bá ní kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe fún yín? Ọkùnrin yìí tó bá ti wá sí club house wa ẹ̀yẹ dáadáa ni, kí ló dé fẹ́ pa wọ́n? Lọ́wọ́ ní ẹ alákọ̀ọ́kọ́ náà ó fẹ́ ìyàwó lé àwọn, ìyàwó yẹn ó dẹ̀ ń gan àwọn gàlégàlé ní ilé. Ẹlẹ́ẹ̀kejì tó wá jẹ́ bàbá bá rẹ̀ ni pé àwọn gbọ́ pé ó bímọ síta, wípé in fact gbogbo will ẹ̀ pátápátá, gbogbo ogún òun ló will fún ọmọ yẹn, wípé nǹkan tó dùn òun jù ní òun dẹ̀ fẹ́ mú kúrò lórí ilẹ̀ alààyè. Ìgbà ni kò sí problem pé ó ti di ṣíṣe. Mo ṣàfihàn ọlọ́kàn balẹ̀ pé kó má worry, wípé màá ṣiṣẹ́ yẹn. Tí ò bá ń ṣe ọwọ́ mi ní kinní yẹn bọ́ sí, tó bá lọ jẹ́ ọwọ́ ẹlòmíì kọ́. Àwọn èèyàn máa ń sọ wípé ẹ ṣìnà ò da, ṣìnà ò da, ṣìnà ò kì í gbé Akànní, ṣìnà gbèrò ọ̀. In fact, ṣìnà gbèrò ló yẹ kó máa jẹ́ láti èmi lọ.
Obìnrin, ẹ ṣe burú báyìí, ilé ayé yín ṣe rí bó ṣe rí.
Ẹ̀yin ọkùnrin kọ́, Àjàlá ta ń mẹ̀ ìwọ náà kọ́ ẹ̀. Ẹ̀yin ọkùnrin kọ́, ẹ̀yin ọkùnrin ẹ bu ògì life tí wọ́n worst ju tàwọn obìnrin lọ. Tí ò bá ń ṣe wípé kò ṣe máa ní lọ́rọ̀ yín ni, in fact kò yẹ kí èèyàn máa bá yín ní nǹkan pọ̀pọ̀ rárá. Ẹ ti burú jù, nǹkan tí wọn náà ṣe ò dáná ní bí màá yóò tó ń bẹ ẹ̀jìṣẹ́ òun bẹ ẹ̀jìyà, ó wá ṣe gbogbo nǹkan, ó wá ṣe gbogbo nǹkan báyẹn tán, ó wá lọ fẹ́ obìnrin ní ilé, ó tún wá lọ bí lọ síta. Tó bá tẹ̀lé náà ni mo wà ní ẹ position tí wọ́n máa yẹn wà, ṣé o rò pé mi ò ní ṣe jù báyìí lọ ni?
Má gbẹ́jọ́ ẹnìkan dá o, gbọ́ àlàyé tèmi. Ṣé ìwọ mọ̀ pé ọmọ tí à ń sọ̀rọ̀ yìí mo ti bí kí n tó fẹ́? Ọmọ tó ti dàgbà, ọkùnrin ni. Now kí n wá sọ fún àwọn ìyàwó tó wà nílé mi tí wọn ò bímọ wípé mo lọ́mọ ọkùnrin tó dàgbà síta, ṣé o ti rí pé ẹ̀mí ẹ̀ mo ti fi ń tàfàlà? Wọ́n á pàdánù ní. Ìyẹn mo ṣe wò pé àsìkò ọ̀rọ̀ ò tí ì tó, tó bá yá máa pè wọ́n jókòó náà.
Akànní, Ọlọ́run ló sọ yìí pé kí woman yẹn kó get the wrong information, because mo ní believe wípé èmi kò ń ṣiṣẹ́ ní club house yẹn lásán ni, kò mọ̀ pé girlfriend ẹni mo jẹ́. Tó bá jẹ́ wípé mọ̀ pé girlfriend ẹni mo jẹ́ ni, kò ní wọ́n sọ gbogbo àṣírí yẹn lé mi lọ́wọ́. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí kìíní yẹn bọ́ síta tó jẹ́ pọ́wọ́ mi ló bọ́ sí. Sórí níbi tí woman yẹn tó mìíràn ọ̀rọ̀ yẹn dé, àgbẹ̀ níbi tó desperate láti pa ẹ́ dé, kó o tó di ipò kúrò nígbà aláti ₦1 million ó máa wọ orí fóònù mi. Wá woman yẹn ready àti san ₦1.5 million láti gbẹ̀mí ẹ̀.
Nínú desperation burúkú wo lélẹ̀? Alright, ọ̀rọ̀ yìí ó gbà sùúrù gan. Ẹ̀ n tó máa ṣẹlẹ̀ ni pé ìwọ gba ₦1 million kò fi ṣọ̀nà àjíjà. Ọlọ́wọ́ akọ́ wa ní ìta máa ṣe.
Àwọn tó ti bẹ́ẹ̀ ṣe nù.
Gentlemen, inú mi dùn pé mo pè yín, ẹ dẹ̀ jẹ́ mi. Nǹkan pàtàkì kan ni mo ṣe pè yín o. Kò dẹ̀ sí ju lórí àwọn ìyàwó mi lọ. Ìyàwó méjì mo ní. And àwọn méjèèjì mo fẹ́ kẹ́ bá mi arrest wọn.
Ẹ má bínú, chief, gẹ́gẹ́ bí iṣẹ́ wa, a ní láti béèrè pé kí ni nǹkan tí àwọn ìyàwó yìí ṣe tàbí lọ fi arrest wọn.
Ẹ ṣe tọ́lọ́run bá ti jẹ́ kí ọmọkùnrin kó ṣe ohun tí Ọlọ́run rán yàn ọ̀nà ayé wa ṣe ní ohun rere, ilé ni o, mọ́tò ni o, gbogbo ẹ̀ ló wà. Ó jẹ́ kí, ṣùgbọ́n àwọn ọmọbìnrin méjì tí mo fẹ́, wọn ò bímọ, wọn ò bímọ. Now believe wọn gẹ́gẹ́ bí ìyáálé mi ṣe ń sọ fóun ni pé mo ti will fún ọmọ kan tí mo bí síta. You can imagine that. Débi wípé wọ́n wá lọ ní kó fi oògùn sóúnjẹ, wọn ò mọ̀ wípé girlfriend mi lòun. Wọ́n ṣe kókó ń ṣiṣẹ́ ní club bíi runs girl ni, bíi runs girl. Wọ́n mọ̀ pé girlfriend mi ni. You can imagine that. So definitely bí wọ́n gbà tí wọ́n ti lè sọ fóun pé kó fóògùn sóúnjẹ fún mi, wọ́n fẹ́ pa mí nìyẹn, so arrest them.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé girlfriend yìí, ṣé ó ní evidence tá a lè fi prove pé yes, lóòótọ́ ni àwọn people yìí fún olówó pé kan báyìí?
Ah, wọ́n fún lówó. Ó lóun máa fún ní 1.5 million, ó dẹ̀ ti fún ní 1 million.
Ẹ nǹkan tí mò ń tẹ̀ láti sọ ni pé iṣẹ́ rí tí a bá ní pé woman yìí sanwó fún àǹtí tó jókòó yìí ibi kan lè fi pààyàn táwa lọ mú wọn. Irú wọn máa smart gan. Ẹ kọ́ rí pé wọ́n kò sọ pé owó táwọn sọ sákàǹtì wọn o wípé káwọn fi tún ṣe business ni since tí àtúntò tó fi lè rí voice wọn gbà yẹn kò sọ wọn tàfẹ́ dá sí i. Ó ti yẹn bẹ́ẹ̀. Nǹkan tá a kò ní láti ṣe ni pé ká ṣe investigation, káwọn bá ṣe fẹ́ wọlé sí wọn lára tí wọ́n máa fi ṣe kíni, tí wọ́n máa fi sọ̀rọ̀ sáwà lọ́wọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣe rí, ẹ sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀. Ẹni ẹ ò mọ bí ìyàwó yín ṣe mọ ẹni. Àǹtí àwa fẹ́ ṣe iṣẹ́ wa bó ṣe káwa ṣe, kò yẹ kí àǹtí yìí wà lórí ìjókòó.
No, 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 no. Òun gangan ní evidence tí mo ní, torí òun ni wọ́n lọ bá pé kó fòògùn sóúnjẹ fún mi, so she has to be here.
Ṣe rí, tí ó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe báyìí. Tí àwọn èèyàn fi ní mọ bó ṣe ń lọ, àwa máa lọ sí ilé yín sìn. Á jẹ́ kí àwọn ìyàwó yín méjèèjì mọ̀ wípé chief ti kú.
Ẹ bá sọ bẹ́ẹ̀, wọ́n á bí òkú mi.
Ẹ sà, kò fọ́ ni tí mo kàn ní láti rẹ́rìn nítorí pé iṣẹ́ ti wà ní. Lóòótọ́ àwa máa sọ pé ẹ ti kú lóòótọ́, wọ́n dẹ̀ máa gbà bẹ́ẹ̀, kò yé yín. Ṣe rí òkú yín yẹn, á wá jẹ́ òkú ìjọba torí a máa sọ pé club lẹ kú sí. Ẹ̀gẹ́ ó ti di òkú ìjọba bẹ́ẹ̀ yẹn. Ṣé wá rí postmortem àti lè sọ fún wa wípé a lè fún wa láǹfààní àti fi ṣe àwọn enough investigation. Ó yín ní a lè lò like 3-4 years lórí investigation bá a ṣe ń ṣe pé chief ti kú, ká fi lè rí wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ ẹ̀ tí mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run á fún wa ṣe.
Yes. Ṣe ẹ ṣe tó ìrọ̀rùn fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ ẹ jọ, oúnjẹ òun ìyàwó yín like jù?
Yeah. Ṣé rí ìyálé, local food lòún fẹ́, kájà mọ̀lá kájẹ́ nǹkan nǹkan ní local level. Bẹ́ẹ̀ ṣé rí ìyàwó yẹn, ó fẹ́ràn Chinese food gan-an. Any opportunity báyìí tó bá ní, Chinese food ló ń lọ jẹ.
Ṣé ẹ ní cook nílé?
No, mi ò ní cook. Cleaner, àní gate man, àní cleaner àti driver, ó tán.
Ok, fine. Ṣe rí, àwa máa wọlé sí wọn lára. Èmi as a person máa wọlé sí wọn lára gẹ́gẹ́ bí cook.
Ẹ̀yin?
Kékeré nìyẹn. Àwa tún kọ́ yẹn mọ́ṣẹ́ ni nítorí pé kò sí ọ̀nà tá a lè gbà ṣe investigation. Ṣé tí tèmi bá ti wọlé sí wọn as cook, gbogbo ìgbàkigbà màá máa make sure pé mo wà pẹ̀lú wọn all the time láti lè fi gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn.
Ẹ̀yin lẹ mo bẹ̀ ṣe ń ṣiṣẹ́ yìí. But one thing ni pé tí wọ́n bá ẹ bá ní mo kú yẹn, there is no way tí mo lè fi wà nílé. Ẹni tó ti kú ò lè sí nílé. Àwọn properties mi tó bá bẹ̀rẹ̀ sí ta ńkọ́?
Property yẹn, èmi assure yín wípé ó safe, 100% safe. Gbogbo ìgbàkigbà tó bá ti ń make any attempt nípa
Báwọn fẹ́ ta property wọn, èmi wà ń bẹ̀ pẹ̀lú wọn nínú ilé yẹn. Èmi máa pé àwọn colleagues mi sórí phone, àwọn ló máa mọ bí wọ́n ṣe máa block anybody tó bá fẹ́ ra property wọn. So kékeré nìyẹn, ẹ̀yẹ́ fọkànbalẹ̀, property is safe.
No problem. Kò sí wàhálà.
Ẹ̀yin máa worry, ẹ kàn fún wa ní little time. A máa fún yín ní good news lórí ẹ̀. Adéṣẹwà, sórí question tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, má jẹ́ kó rí bákan o. Ṣé o sọ pé woman yẹn ló gbéṣẹ́ fún ẹ ṣá? Nítorí pé dáìpọ̀ ló gbéṣẹ́ fún ẹ, gbogbo bí mo ṣe ń ṣe kóòkù nínú ilé yẹn, ó yẹ kí àwọn àṣírí kọ̀ọ̀kan ti tú sí mi lọ, nítorí pé gbogbo every time tèmi àti wọn bá jọjọ wà báyìí, mo máa fi fóònù máa fi sí recording, wọn ò dẹ̀ jábọ́ sí mi lọ́wọ́ rárá. As in, wọ́n close gan. Kò tiẹ̀ sí any traces pé àwọn woman yẹn plan láti pa ọkọ wọn. Ṣé ti yẹ iṣẹ́ ti gba ìgbà mi wà gbogbo wọ́n jọ wọn wá jókòó báyìí, wá tún jọ máa sọ pé ẹ́ ìdájọ́ ọkọ mi wà láyé kí ni ẹ̀ ó jẹ́ kí n wà confused.
Ọlọ́pàá, ẹ wo, mi ò lè fún yín lófo. Woman yẹn ló gbéṣẹ́ fún mi. First wife má nìyẹn kọ́kọ́kọ́kọ́kọ́. Òun ló gbé iṣẹ́ yẹn fún mi pé kí n bá òun pa ọkọ òun nítorí pé ó fẹ́ yàwó lé òun, ó dẹ̀ bímọ míì síta. Mi kì í ṣọmọ kékeré náà, ṣé mi wá ní mọ nǹkan tí mò ń sọ ni? Ẹ wò, ṣé rí àjẹ́ tó bá ń pa ọmọ jẹ, èèyàn kì í rí ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀. Woman yẹn ó smart gan. Èèyàn tó bá dẹ̀ máa mú òun náà gbọ́dọ̀ smart times two kan pàápàá. Èmi fi pé iṣẹ́ yín bóyá ẹ̀ tí ì ṣètò ni, ẹ ní láti wá kún iṣẹ́ yín yẹn, kẹ́ ẹ ṣe dáadáa, kẹ́ ẹ ṣe dójú àmì, kẹ́ ẹ tó lè rí wọn mú. Ẹ now tí ò bá ń ṣe pé àwọn ọ̀nà gbéṣẹ́ yẹn fún mi, kí ló kàn máa dédé sọ ₦1 million s'account mi fún? Alert yẹn ṣì wà lórí fóònù mi náà. In fact, orúkọ wọn ganan fi send ẹ̀. So nítorí evidence ni mo dẹ̀ yẹ filẹ̀ síbẹ̀ tí mi ò ṣe fọwọ́ kàn. So ìgbà tí ó ṣe pé mi àti wọn jọ family, kí náà máa fún mi ní ₦1 million fún? Tí ó bá ṣe pé mo fẹ́ ṣe wọ́n láǹfààní kan, àwọn ọlọ́gbéṣẹ́ fún mi o.
Ok, Ọlọ́run àkọ́ ọ̀nà ṣe. Ibẹ̀ yẹn gangan mo tún ti wá nínú tí wá yé mi mọ́, torí pé ó sọ ₦1 million fún ẹ yẹn, òun ló jẹ́ kí n ṣe kí n ṣe máa báṣẹ́ yẹn lọ. Tó wáyé pé kò tí sanwó yẹn fún ẹ ní màá rò bẹ̀rẹ̀ ni. Since tó ti san 1 million yẹn, jẹ́ kí èmi ṣì máa báṣẹ́ lọ. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe títí á dẹ̀ máa ṣiṣẹ́ yìí dójú àmì ìwọ náà.
Ìyá yìí rẹ̀ tún ṣèyẹ, ẹ tún ṣèyẹ, rárá lè ṣe o, òṣì lè ṣe, ẹ wá jẹ́ yín.
Bẹ́ẹ̀ni ẹ fẹ́ wèrè.
Ẹ jẹ́ ìfọ̀ kẹrẹ, ọmọ gbogbo ẹjọ́ òṣì, ọmọ gbogbo òṣì sọ, ọmọ gbogbo òṣì sọ, ọmọ lásán ni àbújá wèrè lásán lásán lè ṣe, ẹ lọ́wọ́ ìlú ọjọ́ òun lọ́kọ́
Look at you. Ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣe iṣẹ́ yín bí iṣẹ́.
Gbogbo bá ṣe wọlé sí yín lára ojú bẹ́ẹ̀ lọ, ọgbọ́n láyé gbà, ẹ lè gbọ́n jù wá lọ. Ẹ̀yin méjèèjì, ọgbọ́n mélòó lẹ́fẹ̀ẹ́ nígbà tẹ́ fi tọ́ gbogbo àtàwà lórí ìdúró. Yọ̀mí.
Sáà.
Sórí àwọn méjèèjì, oh, àti gbogbo agbára tí mo ní máa lò lórí wọn, a máa sìn wọ́n débi
Inshallah.
Kẹta.
Inshallah.
Mi ò ṣadájọ́ o, bọ̀ mo ṣú ọ̀ wọ́n àṣù ọ̀ wọ́n máa sìn wọ́n ní bèbè wọn tó máa pa.
Ẹ o madam, ṣé rí gbogbo èyí tí ẹ ń ṣe nínú compound yín, ẹ ṣe ń ṣe tara yín ni. And chief dẹ̀ ti yẹ ká understand pé ẹ ti ṣe season one nínú compound yín, ẹ tún ṣe season two àbí nínú compound yín, so season three ten lọ, yóò dá mi lójú pé ẹ máa ti ka àbámọ̀ bẹ́nu, eléyìí dẹ̀ máa kọ́ yín lọ́gbọ́n.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí a máa kó wọn lọ bí ọ̀gá ṣe sọ yẹn. Àmọ́ mo promise yín, aṣọ kan náà tẹ wọ̀ yẹn, òun lè máa fi dẹ́wọ̀n, a ní change ẹ̀ fún yín o.
Àwọn ẹ̀jẹ̀ ìjà wọṣọ mi. Bẹ́ẹ̀ bá máa lọ bẹ́ẹ̀ ìjà máa lọ bẹ́ẹ̀ ṣe ẹ jẹ́ ká jẹ́ ìjà aṣọ ìjọ. Move! Ah! Move! Ah! Àfìgbà tẹ ẹ̀rọ mi lè fẹ́ yọ. Ayé wáyé yìí. Ẹ jẹ́ ká change aṣọ ìjọ.
Move!
You are very stupid.
Hey, come on, come on. Hey, move.
Move,
Come on. Hey! Bàbá ìbàjẹ́ sọ. Move! Move!
Tí mo bá bínú màá yẹ.
Move! Move!
Wọ́n jáde.
Move!
You are very
Stop, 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 stop.
My chief.
Ìlọ.
My chief.
Ìlọ.
Kí ló ṣẹlẹ̀? Mo ti pè nọ́mbà several times, mo ti try nọ́mbà, gbogbo nọ́mbà yìí ni mo ti pè for days.
My lawyer.
In fact, mo really wà happy láti rí yín o.
It's one of those things, lawyer.
My lawyer, lawyer tó mọ̀jẹ́.
Yeah, really, ẹ lè parọ́ yẹn, mo mọ̀jẹ́ náà, but gbogbo ọjọ́ yẹn tí mo mọ̀ kò ṣẹ̀yìn, torí tá a bá yọ tí kúrò nínú ẹ̀, ó dàbí pé kò sóje kan bí kankan.
Mo mọ ìyẹn náà, ìyẹn náà ló fẹ́ set me up. You are a fool. Lawyer. You are the most stupid human being I've ever met in my life. You. Hey, let me talk. No, o fẹ́ sọ wípé wọ́n kọ́ ló lọ sọ fún wife mi wípé mo ti bímọ síta àti wípé gbogbo properties mi ni mo ti will fọmọ yẹn.
Èmi chief, ṣé madam ló sọ̀rọ̀ fún yín?
Shut up, shut up. Ó gbẹ́nu burúkú òṣì sọ̀hún, ìwọ bóyá dàgbà tó yìí láti yọ ọdún yìí tí mo ti ń lọ as my lawyer. Huh? Ṣé wait, nítorí pé I mean you are my lawyer mo fi ní audacity to do anything on my behalf? Ṣé mo ra ẹ níṣẹ́?
Ẹ chief, kò ọ̀rọ̀ orí báyẹn, ẹ take it easy, ọ̀rọ̀ orí.
No, I don't have stories for you. Ọlọ́pàá.
The law. Inú mi dùn pé ẹ mọ òfin gidi gan, and amòfin lẹ́yìn, agbófinró ni àwa. Respect tí mo dẹ́ ń fún yín ní ẹ̀sà. Ẹ jọ̀ọ́, ẹ move.
Tó ẹ wo ẹ hello.
Move him, move this stupid animal out of this place.
Move. Ẹ má worry, ẹ̀yin ẹ má worry.
I hate you. I respect her. Ẹ move.
Can you move, please?
Please move.
Move.
Animal.
I hate you.
Ẹranko. Tó yẹ kí lè máa ṣojú àwọn yẹn. Idiot.